Ó ṣèyàn ni, ó ṣẹranko ni, ẹ tó ń pè ní ṣẹranko ṣèyàn, ó ṣaláàfáà ni, ó ṣaláwo ni, ó ṣe wòlíì ni, ó ṣọba ni, ó ṣèjòyè ni, ó ṣe olóṣèlú ni, ló fẹ́ mú ọ̀rọ̀ yìí, ló fẹ́ sá sẹ́yìn káàkan, ló fẹ́ máa pa àwọn èèyàn lẹ́nu mọ́ pé kán má sọ̀rọ̀ nípa ẹ̀. Elédùmarè ó bá mi san gbogbo yín pàṣán, yóò san yín nídìí. Ibi òjù bí ẹ̀mí ò ju ẹ̀mí. Èmi ti sọ fún yín, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tí gbogbo wa jọ gbé dání, ìkan lèmi rí gbogbo wa sí. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ n lay emphasis lórí kinní kan, kéèyàn kankan má dẹ̀ twist ọ̀rọ̀ mi tí mò ń sọ, kéèyàn kankan má dẹ̀ wá wá bí wá gbé mi kúrò lórí gbólóhùn tí mo gbé wọlé tí mò ń sọ̀rọ̀ lé lórí. Èmi ò wá bá yín jàjà ọba àwo làgbà, ọba àwo làbúrò. Ẹni tó lẹ́rù ló lẹ́rú, ẹni tó lẹ́rú ló lẹ́rù. Àìsàn ojú ni, kì í ṣàìsàn ọmú. Ọmọ ò lè ju bàbá lọ láíláí, kò ṣeé ṣe, kò sí bá a ṣe fẹ́ ṣe, kò síbi tá a fẹ́ tì sí. Àmì mi kò sí nǹkan tó kàn mí lórí ìyẹn. Àwọn tó wà lórí ìyẹn, wọ́n ò yanjú ẹ̀ síbi tí wọ́n bá yanjú ẹ̀ sí. Ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ni kẹ́ ẹ jẹ́ ká máa bá ara wa sọ. Ẹ má jà máa pèpè àbòsí, ẹ má jà máa pèpè ìkà, ẹ má jà máa pèpè pé à nǹkan kan ti ṣẹlẹ̀. Kàkà ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, ká yanjú ẹ̀, ká wá máa dọ́gbọ́n bá ṣe máa bò ó mọ́lẹ̀ pé téèyàn kankan ò bá ti sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n dákẹ́, yóò lọ. Kódà ìbá ṣèmi, ìbá ṣèwọ, fọ̀rọ̀ ro rẹ̀ wò, kọ́kọ́ fi ro rẹ̀ wò, fi ro rẹ̀ wò ná. Fẹ́yìn tí ẹ ní ẹ tán sọ̀rọ̀ ẹ̀ yìí gan, bàbá ọba Ọ̀yọ́túnjí tó bá wa ṣe Yorùbá Nation. Yes, èmi ò mọ̀ bóyá ó bá wa ṣe Yorùbá Nation, mi ò gbórúkọ ẹ̀ rí, mi ò rí rí, mi ò mọ̀ rí, but I don't care about that. As long as tó o bá lè proof fún mi pé òun ni ò jẹ́ àrí Yorùbá Nation gbà, ò ní point. As long as tó o bá lè mú ẹ̀rí jáde wá fún mi wípé nígbà kan, ẹ wo òun ní o, òun ló ń bá àwọn olóṣèlú ṣèpàdé tó ní àwọn ọmọ yẹn, ẹ já lọ ṣe báyìí fún wọn, ó ní point iwájú mi. Kò sí nǹkan tó fẹ́ sọ tí mo fẹ́ gbọ́. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ bá mi pín ètò ìtorí mo fẹ́ kí gbogbo ẹni tó bá létí tó yẹ kó gbọ́, mo fẹ́ jẹ́ kí wọ́n gbọ́. Gbogbo ẹni tó bá létí tó yẹ kán gbọ́, mo fẹ́ kán gbọ́. Bàbá tá à ń sọ̀rọ̀ ẹ̀ ń sìn, ó ti filẹ̀ sá aṣọ bora, àbí wọ́n ti sin bọ́n ṣe máa ń sìnkú. Ṣùgbọ́n bàbá ẹ̀ bímọ, ó níyàwó. Ìlú kan ni bàbá yìí náà ti jáde wá. Àwọn èèyàn kan lọ̀rẹ́ bàbá yìí, wọ́n dẹ̀ rí àwa ọmọ Yorùbá, wọ́n rí bọ́rọ̀ ṣe rí, wọ́n rí nǹkan tó ṣe bàbá yìí, wọ́n dẹ̀ rí kódà pé gbogbo wa fẹ́ dákẹ́ fẹ́m. Ṣùgbọ́n ṣe rí alẹ́ rí ọkàn jura wa lọ, a ní ẹ̀rí ọkàn jura wa lọ. Èmi dẹ̀ ti sọ láti bẹ̀rẹ̀, májẹ̀mú tí mo b'Elédùmarè dá, tó sì ti sọ fún mi pé mi ò gbọdọ̀ kúrò lórí ẹ̀. Ṣẹ́rẹ́ mi tí bá kúrò lórí májẹ̀mú yẹn, ìyà ó jẹ mí. Ìdí nìyẹn tí mi lè fi bá yín ṣe àbòsí kankan, tí mi ò sì lè bá yín sí nídìí ọ̀tẹ̀ kankan. Kò sí nínú iṣẹ́ tá a gbé rán èmi. Níwọ̀nba àgbà tí mi bá ti bá yín dá sí ọ̀rọ̀ àbòsí, ọ̀tẹ̀, àbí pé ẹ já fi ṣe gbolé ká bó mọ́lẹ̀ ká má jọ ń sọ̀rọ̀ nípa ẹ̀, kò sí nǹkan kan tí Dáúdà ẹnikẹ́ni fẹ́ dà o. Kò sí nǹkan kan tẹ́nikẹ́ni fẹ́ fi ṣe mí tí mo fẹ́ bẹ̀rù ẹ̀. Ẹni tó rán ní iṣẹ́ là bẹ̀rù, àìbẹ̀rù ẹni tá a fẹ́ jẹ fún. Elédùà ló sì rán mi iṣẹ́, kì í ṣèyàn kankan ló gbéṣẹ́ rán mi. Tó mi ò lè bẹ̀rù ẹnikẹ́ni láti jíṣẹ́ tẹ́lẹ́dùà gbé rán mi. Ẹ̀rù Elédùmarè ló bà mí jù nínú ohun gbogbo. Ẹ̀rí ọkàn mi ló jẹ mí lógún jù nínú ohun gbogbo. Ó yẹ kí n ti sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n àìráàyè, iṣẹ́ ò jẹ́ ń ráàyè. Now, bí n bá ti ń gbé àgbékalẹ̀ ọ̀rọ̀ mi, tí n bá ti ń sọ, tó bá ti ń gbọ́, fara ẹ balẹ̀ kó o tẹ́tí ẹ̀ gbọ́ dáadáa, kó tó di pé wà ní bóyá èmi náà ń bá jà, èmi náà ń bá wí, àbí wọ́n ń dọ́gbọ́n sọ̀rọ̀ sí mi. Àwọn tó lọ́rọ̀ máa mọra wọn o, tó bá ti ń gbọ́ ohun tí mò ń sọ. Ìwọ tó bá ti ń gbọ́, tó bá ti ní "Ah, èmi ló ń bá wí," yes, ìwọ ni. Ìwọ tó bá ń gbọ́, tó bá ní "Ah, kì í ṣe èmi náà ń bá wí," ọ̀rọ̀ tí ojú tẹ́ni fi rí àti bọ́rọ̀ ṣe lọ lọ́dọ̀ tiẹ̀ ló fi ń sọ tọ̀, ó ṣe déédéé, ìwọ kọ́ mò ń bá wí. Ẹ̀rí ọkàn ẹ sọ fún ẹnìyẹn pé o ò ṣe nǹkan tí ò dáa. Àmọ́ ìwọ tó bá ti lè rí fọ́nrán yìí, tó wá ní kinní kan nú pé èmi ló ń bá wí, ẹ̀rí ọkàn ẹ sọ fún ẹnìyẹn pé ẹni láabi ni ẹ́. Ó wà lára àwọn tó mọ̀ pé ohun tó ṣẹlẹ̀ yìí ò dáa, ó dẹ̀ yẹ kí gbogbo wa jọ dẹnu bò ó. Now, ẹ̀mí odidi èèyàn sọnù. Ìwọ tó bá mọ nǹkan tó ń pè ní collateral damage, ọmọ Yorùbá, ṣá fẹ́ fi bàbá ń bàbá ṣe collateral damage ni? Ló jẹ́ kí gbólóhùn yẹn máa jáde lẹ́nu ẹ̀yin kan pé bàbá yẹn wọ́n fẹ́ fi ṣe distraction ni. Bàbá yín wèrè wo ni wọ́n fẹ́ fi ṣe distraction? Ẹ̀yin àtàwọn owó wọ́n lẹ́mí èèyàn gbọ́ pé èèyàn kú, ẹ̀ ń sọ pé wọ́n fẹ́ fi ṣe distraction torí nǹkan tó fẹ́ ṣe. Àtijọ́ ta ti ń ṣe nǹkan tá a fẹ́ ṣe, ṣá ti gba nǹkan tá a fẹ́ gbà ni lẹ́mí ẹnìkan ṣe máa wá sọnù láàrin àwa ọmọ Yorùbá, tí wọ́n dẹ̀ ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ọ̀rọ̀ a máa pín sí ọ̀nà méjì, àlàyé ọ̀rọ̀ náà á sì tẹ̀lé bọ́rọ̀ bá ṣe pín, bẹ́ẹ̀ náà làlàyé ó ṣe tẹ̀lé lọ. Bọ́rọ̀ bá pín sọ́nà gba, àlàyé tí ó tẹ̀lé máa pín sọ́nà gba. Bákan méjì ni.
À ń pariwo látijọ́ ẹ̀, a ní kò sí bí wọ́n ṣe máa porí igbá àmì ajá tá à ní porí ìkòkò tá a fi sè é. Ó wá rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò sojú mi, kò sojú yín, àsí ń bẹ̀. Agbọ́n sẹ́, ìkàmùdù ń sẹ́, ojú olóko rí gúdúgúdú. Ṣùgbọ́n kàkà ká sòótọ́, ká dẹ̀ jẹ́ kí gbogbo wa jọ mọ̀ pé ẹ̀yin ọmọ Yorùbá, ohun tó ṣẹlẹ̀ yóò dùn mọ́ wa o, kò tẹ́ wa lọ́rùn. Ẹ jẹ́ á farabalẹ̀, bójú bá farabalẹ̀ á rí mú. Ẹ jẹ́ ká tó ní ẹsẹẹsẹ, ẹ jẹ́ á fọgbọ́n ká fi yanjú ọ̀rọ̀ yìí. Tígi bá wó légi, wọ́n ní tòkè la kọ́kọ́ máa ń yanjú. Kàkà kọ́rọ̀ tútù jáde, kàkà ká bá àwọn ẹbí ìkẹ́dùn, àwa kan fẹ́ máa jáde, a fẹ́ máa sọ pé ọ̀rọ̀ yẹn kò yẹ ká tiẹ̀ discuss ẹ̀. Ọ̀rọ̀ bílẹ̀ Yorùbá ó ṣe gbòmìnira, ẹ jọ, ṣé tẹ bá ti jí lọ́la lẹ máa gbòmìnira fúnlẹ̀ Yorùbá? And I saw some of you, mo ráwọn kan nu yín tó jẹ́ pé tó bá ṣe pé ẹ̀yin lẹ múyàn kan mẹ́nu, tẹ mú mọ́wọ́, tẹ fẹ́ run jégéjégé, ẹ ní rántí gbà yẹn pé à ń sọ̀rọ̀ Yorùbá Nation, a fẹ́ gba Yorùbá Nation. Ẹ nígbà ẹ máa yarí ni bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ láti mú ní tó mọ̀ fọ́n jáde lẹ́nu yín, tẹ́ máa ranjú. Wọ́n wá ní bàbá oníbàbá kú. Kò sẹ́ni tí ò mọ ibi tí obìnrin ń gbà bímọ ká tó ní kóbìnrin kó kọ̀dí síbi iná, àbí? Wọ́n ní kò sẹ́ni tí ò mọ ibi tóbìnrin ń gbà bímọ. Àwa ní kóbìnrin tó fẹ́ bímọ, a ní kó kọ̀dí síbi iná. Ẹ ti rí i pé ó ti lọ́wọ́ nǹkan míì nú. Ọ̀rọ̀ ṣẹlẹ̀, ọ̀rọ̀ rìn bó ṣe rìn yẹn, a dẹ̀ ń gbọ́ àwọn ọ̀rọ̀ tó ń jáde, à ń róríṣiríṣi ní sísẹ̀ ń tẹ̀lé. Kàkà ká wá ṣe kíni, ká para farabalẹ̀, ká pẹ̀tù sí ọ̀tún, ká pẹ̀tù sósì, ṣùgbọ́n ká ṣe kíni, ká ṣe gẹ́gẹ́ báwọn baba ńlá baba wa ṣe ń ṣe, ká wádìí òótọ́ tó wà ń di ọ̀rọ̀ yẹn. A fẹ́ sọ di nǹkan míì máwọn èèyàn lọ́wọ́, a fẹ́ máa ra nǹkan tí ì ṣe tàwọn èèyàn kan mọ́ wọn lọ́rùn torí pé kán lè dákẹ́ lórí ọ̀rọ̀ yẹn. Ṣó dáa bẹ́ẹ̀? Ẹ wá ń sọ yìí, tó bá wá yá, ẹ láwọn èèyàn kan ló ń discourage àwọn èèyàn pé kán má join yín. Ẹ̀yin gan yẹṣẹ́ ọwọ́ ara yín wò, ẹ wo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, ẹ wò wà tẹ́ ẹ̀ ń wù. Ṣé bàbá yẹn ò kì í ṣe Yorùbá mọ́ ni, bàbá tó kú yẹn? Ẹ tí wọ́n bá sọ fẹ́mi àtẹ̀yìn pé ọmọ Nàìjíríà kan kú sí orílẹ̀-èdè kan nílẹ̀ òkèèrè, gbogbo wa la máa gbé àwọn tó ń ṣèjọba Nàìjíríà ṣépè, tá máa lọ lórí burúkú ni wọ́n, ẹ̀mí èèyàn kankan ò jọ wọ́n lójú. Àmọ́ níwájú wa, níwájú mú wa báyìí nìkan nu wa dédé lulẹ̀ ló kú. Get me right, ohun tí mi ò bá ní evidence àti fact ẹ̀ lọ́wọ́, mi ò kì í sọ. Mi ò sọ pé èèyàn kan ló pa á, mi ò sọ pé èèyàn kan ló ń bàjà, ṣùgbọ́n gbogbo wa la ti gbọ́ ohun tó ṣẹlẹ̀, tí mi inú ẹ̀ dẹ̀ ti wà confirmed and corroborated pẹ̀lú àwọn tó jẹ́ second party pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ tó ń sọ yẹn ṣẹlẹ̀ o, ṣùgbọ́n fashion tí wọ́n táwọn gbé wá, ó lè fẹ́ yàtọ̀ díẹ̀ lélẹ̀, tó ń ṣe àpẹẹrẹ pé ọ̀rọ̀ yẹn kọ̀ fọ́ ká farabalẹ̀, ká wádìí ẹ̀ fínífíní. Tá a bá wá wádìí ẹ̀, gbogbo bó ṣe wù kó rí, gbogbo bó ṣe wù kó jẹ́, kí bàbá yẹn tó wá sí Nàìjíríà, kò ṣàárẹ̀ o, kò sí nǹkan kan tó ṣe, gẹ́gẹ́ bí ohun tí gbogbo àjọ ti fetí gbọ́ kókó kó lára ọ̀tá ẹ̀ le. Ó wá sí Nàìjíríà, ó ń ṣe nǹkan tó ń ṣe lọ. Èmi ò gbọ́. Ẹni tó bá mọ̀, ẹ jọ̀ọ́, torí gbà mí èèyàn lè má mọ̀ nǹkan. Ẹni tó bá mọ̀ bóyá ó rẹ bàbá yẹn kó tó di pé gbogbo ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, tí n bá ní ẹni tó bá mọ̀ bóyá ó rẹ̀ wọ́n kó tó di pé gbogbo ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, mo mean pé ńgbà tán dé yẹn, ó tán ti ń ṣàárẹ̀ kó tó di pé gbogbo ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, because still náà, tó bá yẹ pé wọ́n ti ń ṣàárẹ̀ kí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀, then ṣé lóòótọ́ lèèyàn kan náà wọ́n lóòótọ́, àbí wọ́n tì wọ́n ṣubú? Then tó nà wọ́n àbí tó tì wọ́n ṣubú yẹn, ẹnì yẹn lẹ́jọ́ jẹ́, because èèyàn tó rẹ̀ tó tì ṣubú àbí tó nà án, tó wá di déédéé di pé few days after ẹnì yẹn ṣaláìsí, ó yẹ ká wádìí ikú tó pa ẹnì yẹn, wípé ṣé títì tó tì í àbí nínà tó nà án, ṣó ní í ṣe pẹ̀lú ikú tó pa á? Then gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, tá a bá ní ṣàbòsí, tá a fẹ́ wá ná ayérayé léra wa lórí, ó yẹ ká béèrè nínú gbogbo ẹjọ́ tá a gbọ́ yìí, èwo lóòótọ́, èwo ni irọ́ ń bẹ? Èwo lóòótọ́, èwo ni irọ́? Èmi béèrè question kan, torí ìjọ yẹn tí mò ń sọ̀rọ̀, mo ní lẹ́yìn ètò tí mo ṣe ń jọ yẹn, mo ní mo lè má sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí mọ́, and that's with the expectation pé everybody will do the needful, then all hands will be on deck. Kò wá ní jẹ́ pé a kàn máa pariwo, wọ́n á bá wa wádìí ọ̀rọ̀ yẹn, wọ́n á yanjú ẹ̀. But mo ti wá rí sìn pé àwa kan máa ń fi pé ẹran aṣẹ̀málù ni wá, àwa kan dẹ̀ tún máa ń fi pé gbogbo ọ̀rọ̀ tá a bá ti dá sí, tá a bá ti gbé lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn kan níbì kan, àti pamọ́lẹ̀ nìyẹn. Ẹ sọ fún mi, how are we different from the people we are complaining about? Ṣé ohun tá a fẹ́ lọ fi dálẹ̀ Yorùbá tuntun lẹ̀ lélẹ́yìí?
Níbi tí àwọn kan tí wọ́n máa lọ rin àwọn ìrìn kan, tí wọ́n á dẹ̀ máa sọ àwọn ọ̀rọ̀ kan láti máa rí i pé gbogbo ohun tí àwọn bá ṣe, àṣegbé ni. Ṣé ilẹ̀ Yorùbá tuntun tá a fẹ́ promise ọmọ Yorùbá ni? If that is the type of new Yorùbá nation you are talking about, I don't want to be part of it, because it is not different from, in fact, ó máa worst ju eléyìí tá à ń fèsì lọ́wọ́lọ́wọ́ lọ. Lójú tèmi, lójú mi, ohun tá à ń fèsì lọ́wọ́lọ́wọ́ yìí, ṣe bá ń rí bí tìmọ́ à ń rírọ́ pa pé torí pé wọ́n dà wá pọ̀ máwọn ẹ̀yà kan, kì í ṣàwa ara wa, right? Which is okay. Ṣé ìgbà tó bá wá kàwa ara wa, tá wà láàrin ara wa, ṣé irú foundation tá a ti ń lè, ohun tí òǹkálùkù wa tá a ti jọ ń rí, tá a ti mọ̀ pé ohun tí àwọn kan ń lérò lọ́kàn tí wọ́n fẹ́ gbé lọ níbi tá a là ń lọ ni, ṣé ó jẹ́ nǹkan kóríyá àbó jẹ́ nǹkan òwúrí fún yàn ẹ́? Ṣé kìí ṣe from fry pan to fire la fẹ́ fọ̀rọ̀ àwọn èèyàn ṣe? Because èmi fẹ́ jẹ́ ṣẹ́rí gbogbo ohun tí mo wá sọ lásàlẹ̀ yìí, ẹni tó bá máa bínú kó bínú o. You know me, you know me. Mi ìṣẹ̀ṣẹ̀ máa ṣe show kéèyàn kan máa wò ó, it doesn't bug me, kò concern mi, but máa sọ tèmi. Wọ́n ipò òun máa gogo lẹ́nu. When all of you decided to keep mum and not say nothing when you saw something bad and something wrong, something that could even derail this journey, I came out, I said my own bits. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ hate mi dò nítorí ẹ̀. I don't care. Ó gba nǹkan kan lára mi torí nǹkan tèmi ń ṣe, mi ò ṣe pé èèyàn kankan pé ẹ wá yìn mí, àbí ẹ wá mọ̀ mí, àbí ẹ wá fún mi nípò kankan. No, no, mo ń ṣe nǹkan tèmi gẹ́gẹ́ bí èmi ṣe rí. Mi ò dẹ̀ sọ fẹ́yàn kankan pé mi ni mo gbọ́n jù, mi ò dẹ̀ sọ pé mo lágbára, but ojú tí n bá fi rí nǹkan ni mo máa fi ń wò ó. I don't bring sentiment into my own stuff. Gbogbo tó ń jẹ́ sentiment sórí, tó bá fẹ́ràn èèyàn, tó bá rí tó ń ṣe nǹkan tí ò dáa, àbí tó bá rí nǹkan tí ò dáa ń sàkání ẹ̀, tó bá correct ẹ̀, tó bá sòótọ́ fún o, help life ẹnìyẹn o, o dey help situation. Òun ṣe kí ni? Ọ̀rẹ́ dàbí asúnkun símú tí wọ́n ló fi kun pamọ́. Wọ́n ní tí ò bá wá níkun padà, yóò wá ní kẹ̀lẹ̀bẹ̀. One way or the other is going to come out. It will definitely come out. Ìgbà tó máa jáde, àbọ̀ náà tó máa gbà jáde, ṣé kun ni, ṣé kẹ̀lẹ̀bẹ̀ ni, ìyẹn lẹ́nìkan kan ò mọ̀, but yóò padà jáde one way or the other. Even me gan, ó lè jẹ́ gbà tó bá lọ ṣègbọ̀nsẹ̀ ló máa bá gbọ̀nsẹ̀ jáde. Pọ̀ pé ó ti sún símú, ó ti lọ, kò wá mọ́ yẹn, òun tanra ẹni. Wọ́n lọ́rọ̀ yìí, ọ̀rọ̀ ẹ olóhùn roko, òun rodò. I bet you, tó bá toko dé, tó bá todò dé, wàá wá bá ń bẹ̀. Mo rí kan nínú àwọn brọ́dà wa tó jẹ́ ọmọ Àwórì, wọ́n ṣètò, wọ́n sọ̀rọ̀ tìbínú tìbínú. Wọ́n ní, "Ẹ̀yin ọmọ Àwórì, ẹ dìde o, wọ́n ti pa kan lára wa." Wọ́n lè má bí mi nílé Àwórì, but I'm Àwórì. Ọmọ Yorùbá ni mí, Àwórì ni mí. I'm Ifẹ̀, I'm Oǹdó, I'm Èkìtì, I'm Iléṣà, I'm Ọ̀yọ́. Ọ̀ǹtí ìjọ tí n bá dé kankan nínú ìlú yẹn, tán bá wá lé mi tán ní òyì ṣe ara wa, àbí tán bá mẹ́gba sẹ́mi náà, tán bá wá nà mí, màá wá buyẹ̀pẹ̀ bẹ̀ dání, màá wá pe àwọn alálẹ̀, màá dẹ̀ pe Elédùmarè, màá wá fẹjọ́ wọn sùn. But not until then, èèyàn kankan ò lè sọ fún mi pé mi ń ṣe ọmọ ibì kankan nílẹ̀ Yorùbá. Ohun tí ì ṣe ẹ̀tọ́ mi ń bẹ̀ ni mi ní wá lọ síbẹ̀. Ohun tí ò bá tọ́ sí mi níbẹ̀ ni mi ní lọ béèrè lọ́wọ́ wọn bẹ̀, nítorí pé kò lè jẹ́ ti bàbá tọmọ kó má làálàá, àlá máa wà ń bẹ̀. But I will still go there and I will still claim pé, ah, ilẹ̀ wa náà ni, ìlú wa ni. Báwọn aráàlú bẹ́ẹ̀ bá wá sọ fún mi pé ó ìsara wa, ó ìsọmọ wa, àmọ́ rí àfẹ́ rí ọ, àbí tán bá wá yọ ẹgbá sí mi, àbí tán bá fojú kójú wò mí pé you are not welcome here, màá ṣe kí ni? Màá bọ́ bàtà mi, màá fẹsẹ̀ mi tẹ̀lẹ̀, màá bú yẹ̀pẹ̀ bẹ̀, màá pe àwọn alálẹ̀, màá sì pe Elédùmarè, màá fẹjọ́ wọn sùn, màá sì kú òun bẹ́ẹ̀. Ohun tó ń bí ni ẹ́ yóò padà béèrè lọ́wọ́ wọn. Tó bá ti jẹ́ pé inú kan àtọkàn kan ni mo fi lọ, tèmi náà ò ní nǹkan láabi tí mo bá lọ síbẹ̀. Bàbá àgbàlagbà bá mi sọ̀rọ̀ kan, gbogbo ìgbà tí n bá rántí, ẹ̀rù á máa bà mí. Wọ́n á ní, "Wò ó, gbogbo ohun tó bá ṣe, mọ́ rántí pé tó bá johun gbé, mọ́ ṣe johun gbé o." Wọ́n á máa tẹ̀ mọ́ mi létí pé bó bá johun gbé, má johun gbé o. Mo wá béèrè níjọ́ kan, mo ní, "Kí ni ìtumọ̀ tí má johun gbé, kí má johun gbé?" Wọ́n láwọn á kàn sọ fún mi ní fẹ́ẹ́rẹ́fẹ́, kí n má johun gbé ni pé àdéhùn, ohun tí mo bá sọ jáde ládéhùn pẹ̀lú èèyàn, kí n má ṣe gbàgbé láéláé o, kí n gbìyànjú kí n má déhùn ṣẹ. Àdéhùn tí mo ṣe fẹ́yìn ọmọ Yorùbá ni pé ilẹ̀ Yorùbá ni mo dúró fún. Mo rántí dáadáa, mi ò gbàgbé. Tẹ bá rò pé mo gbàgbé, ewé amúnimúyè ò lè mú mi níyè tèmi lọ. Ara májẹ̀mú tí mo bá yín dá ni pé bí nǹkan bá ṣe ìkankan nínú ọmọ Yorùbá.
Mo gbà pé mi ló ṣe. Níwọ̀nba àgbà tó bá ti jẹ́ pé ọmọ Yorùbá yẹn, mi ò ká nǹkan iṣẹ́ láabi mọ́ lọ́wọ́, mi ò ká ìwà láabi mọ́ lọ́wọ́. Kì í sì ṣe pé ṣẹ́wọ̀n pọ́tọ̀ nìkan léèyàn lọ jalè ń sìn wọ́n yìí ń bọ̀ wá kú, mi ò ní yọjú síbẹ̀. Mi ò bólè tán, mi ò lọ́rẹ̀ẹ́ olè, èmi gan ni mi ò mọ̀ rí. Bọ́n bá ní èèyàn lọ jà sí nǹkan oníǹkan sìn tí ò kàn, bọ́n bá pè mí, màá ní ó dáa. Tó bá jẹ́ pọ́n náà ni ó sì dùn sọ, ṣùgbọ́n tó bá ní wọ́n pa á, màá béèrè lọ́wọ́ wọn pé kí ló tẹ̀ fà alágbófinró lọ́wọ́, ẹ jẹ́ ká gbófinró yanjú ẹ̀. Tó bá yẹ pé lóun kọ́ ló ní òun lòun ní ẹ̀ ń jà sí. Mò ń sọ fún yín ni o, bọ́rọ̀ tí bàbá sọ fún mi ṣe yé mi sí pé tí n bá johun gbé, kí n má johun gbé. Pé gbogbo nǹkan ni mo lè jẹ, gbogbo nǹkan ni mo lè ṣe àṣegbé ẹ̀, ṣùgbọ́n ohun gbólóhùn ẹnu mi tí n bá ti fi dá májẹ̀mú fún èèyàn, kí n má gbàgbé láéláé, kí n má kú òun bẹ́ẹ̀, kí n má yẹ àdéhùn. Àdéhùn tí mo bẹ́yìn ọmọ Yorùbá dá ni pé orí òótọ́ ni màá dúró sí, mi ò ní fárí apá kan dápá kan sí. Bó bá wùyàn kó gbéná lórí, kí náà máa yọ nímú ẹ̀, kó máa yọ lójú ẹ̀ báyìí. Àdòǹkì àfàdánù dín ní mi ò, mi ò rí ẹ o, mi ò rí ẹ. Àmọ́ tí nǹkan tí ó ṣe ẹ́ tó fi tẹ́, tí ó bá ṣe ẹ́ tí ó wà fi tẹ́, ìwọ ṣáà kọjá boundary ẹ̀, ṣáà kọjá boundary ẹ̀, wàá wá mọ̀ pé nǹkan kan wà tó tún jọ ju gbogbo wa lọ, àtèmi àtiwọ́ àti everybody. Nǹkan kan wà tó ju gbogbo wa lọ. Ẹjọ́ là kọ́kọ́ kọ́ka tó kọjá. Gbogbo ẹni tó ń jáde tó bá sọ̀rọ̀ now, gbọ́ mi yé, mi ò sọ̀rọ̀ lórí pé wọ́n ń sọ̀rọ̀ pé kán má jàjà ọba àwo làgbà, ọba àwo làbúrò. Mi ò kò sí nǹkan tó kàn mí pẹ̀lú yẹn. Gbogbo ẹni tó bá jáde tó bá sọ̀rọ̀ tó ní kán má sọ̀rọ̀ bàbá tó kú yẹn mọ́, wípé wọ́n fẹ́ fi distract àwọn káwọn má ṣe rally, torí ẹ pé àbórí ẹ gbálẹ̀. À ń sọ̀rọ̀ ẹ̀mí èèyàn, ń sọ̀rọ̀ rally. Ẹ̀mí èèyàn la pè é. Àwọn alálẹ̀ gan ò ní gbà fún yín tẹ bá ní pé ẹ̀mí èèyàn ni yóò máa ṣòfò. Àwa máa pariwo pé a fẹ́ ṣe kinní kan, tá a dẹ̀ mọ the right thing to do, a mọ the right questions to ask. Bá àti ẹ̀ ní kankan ṣe, ṣé kò tọ́ sí wa kí gbogbo èèyàn tiẹ̀ rí báyìí pé a gbìyànjú, a báwọn ẹni kẹ́dùn, a pẹ̀tù sí wọn, a sọ fún wọn pé ẹ farabalẹ̀, ẹ jẹ́ á wádìí ọ̀rọ̀ yìí dáadáa? Kó wá jẹ́ pé gbólóhùn tó máa máa ti ẹnu ọ̀pọ̀lọpọ̀ wa jáde ni pé wọ́n fẹ́ fi distract wa. Ìgbà tẹ́yìn ń pick fight, tẹ́ ń jà against àwọn èèyàn kan, ẹ ṣe sọ pé wọ́n fẹ́ fi distract wa? Ẹ ṣe sọ bẹ́ẹ̀? Why didn't you say that then? Láìpẹ́ láì jìnnà yìí, mo sì rí gbogbo show of shame tó lọ online now. Ẹni tí ajere ọ̀rọ̀ yẹn ṣẹ́ mọ́ lórí, mi sọ pé ó ṣe nǹkan tó dáa o. Àwọn tó dẹ̀ sọ̀rọ̀, mi sọ pé wọ́n ṣe nǹkan tí ò dáa. Wípé èèyàn kan wà láàrin wa tí gbogbo wa ń wò, tó tiẹ̀ wà lára àwọn tó tò sókè, àwọn padà ń rí i pé àwọn ará ọ̀hún wá ń ba wọ́n ń fún ní àmì ẹ̀yẹ. Bàbá sọ̀rọ̀, bàbá gbéná worú ẹni bẹ́ẹ̀ lójú, kò ní láìfí, kò sí nǹkan tó burú ń bẹ̀. But ibi tí mo ti ní problem pẹ̀lú situation yẹn ni pé we did that that time, it was okay and nobody said nothing. Èèyàn kankan ò lọ sí o, ẹ̀mí èèyàn kankan ò lọ sí ìjà tajà yẹn o. But now ẹ̀mí èèyàn bọ́, àwa sọ pé kí everybody keep quiet, a fẹ́ ṣe rally. Ṣé gbogbo wa papọ̀ ṣáà gbádùn ṣá, tá a mọ nǹkan tá à ń ṣe? Àwọn àgbà Yorùbá ní ẹni tí wọ́n ń wò kì í wòran, ẹni tó ń wò kò kì í wòran. Ayé ń wò wá, àwa gan fúnra wa, àwa la fẹ́ wòran. Have you asked yourself the reason why tí àwọn èèyàn fi sọ wá di laughing stock, tó fi wò wá pé "Àwọn wo wọ́n kàn ń pariwo ni"? Because we are not different from the people we said we are trying to emancipate ourselves from. The people we said, "Ah, we don't want them, oh, they are not good leaders." We are not different. Tá a bá padà, oníkálukú lọ yẹṣẹ́ ọwọ́ ẹ̀ wò, ọ̀yẹ̀yẹ̀ yẹṣẹ́ ọwọ́ ẹ̀ wò, ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́ nǹkan tó ṣe nínú ìrìn àjò yìí lọ bí rẹ̀. Are you different from the people you are complaining against? Are you different? Ṣé wọn náà, ṣé kìí ṣọgbọ́n olóṣèlú yẹn ló ń lò tó fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe ẹ́ nínú ọ̀rọ̀ yìí, nínú gbogbo tá à ń sọ yìí, tá a sì ń sọ pé Yorùbá nation, nothing else, we stand for Yorùbá nation? A sì tún ráwọn tó ti ń sọ̀rọ̀ láàrin wa pé bọ́n bá fi kinní kan lọ àwọn nínú olóṣèlú, àwọn máa jẹ́. But everybody kept mum and kept quiet. Tó bá jẹ́ lòmíì ló sọ bẹ́ẹ̀, ẹ ti gbéná rù, ẹnì kan sọ orí ẹ̀ kúrò lọ́rùn ẹ̀. So báwo làwọn kan ṣe máa jẹ́ ẹran aṣẹ̀mọ́lù láàrin wa, tẹ màmá ní ká dákẹ́ kán dọwọ́ bò ó? I'm not supporting anybody o, mi ò gbè lẹ́yìn ẹnìkankan, whoever it is. Even kó jẹ́yàn méjì mẹ́ta ló wà involved, èmi sì believe nínú pé kán discipline àwọn méjèèjì ọ mẹ́tẹ̀ẹ̀ta papọ̀, rather than káwa máa ṣe bí pé à ń choose side, à ń fọwọ́ rà kan lórí, à ń fọwọ́ bò kan lórí. Nítorí kíni? Ṣé tẹ́niyẹn ò bá ti sí mọ́, ṣé àlè rílẹ̀ Yorùbá gbà ní? Àbí kí ló ṣẹlẹ̀? Àbí ṣé in the long run, gbogbo àwọn ọba tá à ń sọ yìí gan, ṣé tí wọ́n bá padà support wa, Tán ní nǹkan táwọn ń ṣe náà làwọn fẹ́ máa ṣe lọ. Ṣé ànígbàlẹ̀ Yorùbá ni? A máa gbalẹ̀ Yorùbá now. It is a known fact and that's the truth. Ọ̀nà tá a kàn máa gbà ló kàn tún lè fẹ́ nira díẹ̀, ó dẹ̀ lè mú ọ̀pọ̀lọpọ̀ ìpalára wá fún ọ̀pọ̀lọpọ̀, but tán bá bá wa dá sí, tán bá pọwọ́pọ̀, tán bá bá wa dá sí, ó máa minimize ọ̀pọ̀lọpọ̀ jàǹbá tí ò bá ṣẹlẹ̀. Ó máa tẹ̀ mọ́lẹ̀, ó máa minimize ẹ̀. Even bí ó bá di gídígbò, á já sí pé kì í ṣe ọmọ Yorùbá ló tún máa máa kọjú síra wọn. Ọ̀tá ní gbogbo ọmọ Yorùbá jọ máa dojúkọ. Ọ̀rọ̀ pé ẹnìkankan sọ ìtàn fẹ́ ẹnìkankan kọ́ leléyìí. It is a known fact and most of us knows this. Èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀, mo mọ root mi o, mo mọ root mi, mo mọ ibi tí àwọn ìrandíran mi, mo mọ ibi tí wọ́n ti wá. Bọ̀ nígbẹ̀yìn gbẹ̀yìn, gbogbo ẹ̀ padà fi ìdí sọlẹ̀ sí Ilé Ifẹ̀ náà ni nígbẹ̀yìn gbẹ̀yìn. Bọ̀ mo tún mọ root mi, gbogbo bọ́n ṣe rìnrìn àjò wọn, gbogbo ibi tí wọ́n lọ, gbogbo ibi tí wọ́n ta dé, mo mọ root mi. Bí mo ṣe wá mọ root mi yẹn, bẹ́ẹ̀ náà ni mò ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn tó jẹ́ àgbàlagbà, yàtọ̀ sí ìtàn tá à ń kà nínú ìwé, yàtọ̀ sí ìtàn àtẹnudẹ́nu tá à ń gbọ́. Mo tún ń béèrè lọ́wọ́ àwọn tó tún nímọ̀. Gbogbo ìgbà tílẹ̀ Yorùbá lágbára tọ́ta ò lè borí wa, ó jẹ́ àwọn ìgbà tá a parapọ̀, tí ìmọ̀ wa ṣe ẹyọ kan, tí èrò wa ṣe ẹyọ kan. Then gbogbo aburú tó ṣe wá nílẹ̀ Yorùbá, tó fi kan àwọn ìlú kọ̀ọ̀kan tó dàbí pé a lùsì sọ́wọ́ àwọn ará bí, gbogbo ìgbà táwọn èèyàn kan dìde tán dìde ọ̀tẹ̀ láàrin ọmọ Yorùbá, ìgbà yẹn laburú yẹn ṣe wá. Gbogbo wa dẹ̀ là ń bẹnu àtẹ́ lu ọ̀rọ̀ yẹn, gbogbo wa là ń sọ̀rọ̀ wípé báwo làwọn bàbá yẹn ṣe wá ṣe bẹ́ẹ̀ yẹn, kò yẹ kírú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀. Is it not the same thing yẹn làwa náà ń ṣe yìí? Kò sí nǹkan méjì tí wọ́n ń pè lábòsí ju nǹkan tá à ń ṣe yìí lọ. Wo inú ọ̀rọ̀ tí mo ń sọ dáadáa sórí pé mi ò yọra mi kúrò ńbẹ̀, even though mo mọ̀ pé mi ò bá yín lọ́wọ́ ńbẹ̀ o, but mo kíra mi bọnú ẹ̀ now. I'm accusing all of us together. So kó tó forí ẹ̀ gbégbékúgbé, kó rò ó dáadáa. Ìwọ tó bá dẹ̀ mọ àwọn nǹkan tí mo ṣe tí ò dáa, I'm not saying you should not say it. Come out, tell the whole world pé èmi àti ẹjọ́ pàdípọ̀ o, ohun tá a jọ ṣe rèé o, ẹni tá a ṣe sí, kó dárúkọ ẹni náà. Mo lè sọ boldly because mo mọ̀ pé mi àti ẹ àjọ dìtẹ̀ mọ́yàn kankan rí, àdẹ̀jọ ṣe aburú sí ẹnì kankan rí. So I feel bold enough to come out and say this. Public space láwa, orí afẹ́fẹ́ mo wà, mo ti ń sọ, mi ò sápamọ́ sọ lẹ́yìn. Kò sí nínú iṣẹ́ tá a gbé rán mi, kò sí nínú ìrìn àjò mi. Bí nǹkan ò bá clear sí mi, mo máa máa dọ́gbọ́n wádìí títí tó ṣe máa clear sí mi ni. Tó bá clear sí mi ni màá tó make a decision mi pé okay, eléyìí ló tọ́ gẹ́gẹ́ bí ohun tí mo gbọ́, gẹ́gẹ́ bí ohun tí mo ti rí tó dẹ̀ lẹ́rìí. Bí nǹkan ò bá dẹ̀ lẹ́rìí, á máa wádìí ẹ̀ náà ni tá a fi máa rẹ́ díẹ̀, tá a fi máa rẹ́rìí ẹ̀, kó tó di pé màá lè make informed decision lórí ẹ̀. Odidi ẹ̀mí èèyàn wá bọ́. Ohun tó bí mi nínú ni mò ń sọ fún yín o. Odidi ẹ̀mí èèyàn bọ́, pé mo wá ń gbọ́ lẹ́nu èèyàn, wọ́n wá ń sọ pé bàbá yẹn wọ́n fẹ́ fi ṣe distraction ni. Ah, má jẹ́ kí n sọ òdì ọ̀rọ̀ sí ẹ, ìwọ tó sọ bẹ́ẹ̀. Mi ò ní sọ òdì ọ̀rọ̀ sí ẹ nítorí pé mo wá rán ẹ létí, mo wá bẹ́ ẹ wí pẹ̀lú ìfẹ́, nínú ìfẹ́ ni. Mi ò wá bẹ́ jà, mi ò dẹ̀ wá ṣépè fún ẹ, bọ̀ má jẹ́ kí n sọ òdì ọ̀rọ̀. Ìṣẹ̀lẹ̀ wá ṣẹlẹ̀ nìyẹn. Even kẹ́ni yẹn kó jẹ́ òun ni Sátánì, Sátánì tó sọ̀kalẹ̀ tán ló sọ̀kalẹ̀ látọ̀run. Èmi ò mọ̀ bóyá Sátánì sọ látọ̀run, bóyá kò sọ, torí story book ní gbogbo nǹkan tá a kà. Let's now assume pé Sátánì sọ̀kalẹ̀ látọ̀run lóòótọ́ lóòótọ́. Jẹ́ ká wá gbà pé bàbá yẹn ni, bàbá tó ti kú yẹn ni. Ẹ́ ó ti wá kú bó ṣe kú yẹn. Ṣé kìí ṣe ẹ̀tọ́ gbogbo àwọn tí wọ́n mọ̀ àbí tí wọ́n mọ̀ nípa ìrìn àjò tó rìn yẹn àti gbogbo ohun tó ṣẹlẹ̀ yẹn, kán tiẹ̀ jáde, kán tiẹ̀ kẹ́dùn, kán tiẹ̀ sọ̀rọ̀ pé akẹ́dùn pẹ̀lú àbí báyìí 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 báyìí? Ṣé kìí ṣe ẹ̀tọ́ wọn? Níjọ́ kìíní àná, ńgbà tí àáfàá kan jáde tó ní Òkè Ọya lòún gbé dàgbà, kí Ọlọ́run bá wa fọ̀run kẹ́ bàbá náà, torí àwọn náà ti dẹni lẹ̀ lénìí, tán ní lọ́dọ̀ tàwọn lókè Ọya, ọmọ Yorùbá náà ló ń sọ̀rọ̀ wọn o, lọ́dọ̀ tiwa lókè Ọya, bọ́n ṣe sọ nìyẹn. Wọ́n ní táwọn bá ń jà bí káwọn kú ni. Bọ́ èmi àtẹ̀yin gẹ́gẹ́ bí ọmọ Yorùbá mọ̀ pé tá a bá ń jà bí ká kú kọ́. Ohun táwọn bàbá wa fi kọ́ wa nìyẹn. Wọ́n ní tá a bá ń jà bí ká kú kọ́. Ohun tí àwọn bàbá wa fi kọ́ wa nìyẹn. Mi ò sọ pé àwọn ìkà èèyàn ò sí láàrin wa o. Mi ò sọ pé àwọn ìkà èèyàn ò sí láàrin wa o, tó jẹ́ pé tá a bá ń jà bí ká kú ni. Tẹ́ bá dẹ̀ ti lọ wádìí wọn, ẹ ti rí pé àwọn ẹ̀jẹ̀ tí ò ń ṣe ẹ̀jẹ̀ Yorùbá, àwọn àsìgbé ọmọ nínú wọ́ọ̀dù tó wà láàrin wa ni. Àwọn àsìgbé ọmọ tó ń gbé láti inú wọ́ọ̀dù wálé láàrin wa ni.
Àwọn náà máa wùwà bàbá ń jà bí kákú nílẹ̀ Yorùbá, tí wọ́n á dẹ̀ máa pera wọn lọ́mọ Yorùbá. Èyí tó bá jójúlówó ọmọ Yorùbá, òun náà nígbàgbọ́ nínú ọ̀rọ̀ táwọn bàbá wa sọ fún wa yẹn pé tá a bá ń jà bí kákú kọ́. Now, my point and my grudge is this. If anybody think wọn ò ní sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí mọ́ and it has gone away, irọ́ ni o. Ó ní mo ṣe ń bi yín pé ṣé collateral damage la fẹ́ fi bàbá ọba Ọ̀yọ́túnjí ṣe? Kí lẹ̀ṣẹ̀ tí bàbá ọba Ọ̀yọ́túnjí ṣe àwa ọmọ Yorùbá tá a fi lérò pé bó ṣe yẹ kọ́rọ̀ ẹ̀ rí nìyẹn, bó ṣe yẹ kí ìrìn àjò ẹ̀ rí nìyẹn, tá a fi lérò pé a máa máa sọ fúnra wa pé kò kàn wá? Àwọn tó ń ṣòṣèlú gan, tó ń jẹ o, tó ń kówó ìlú jẹ, tó ń ṣe gbogbo ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú wa la ní wọn lọ́rẹ̀ẹ́ náà, wọ́n ń kí wa náà, à ń kí wọn náà, à ń bá wọn ṣe náà. Wá sọ fún mi ibi tí bàbá ọba Ọ̀yọ́túnjí tó fi ṣẹ̀ wá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, tó fi jẹ́ pé a nígbàgbọ́ pé the right thing to do to him ni pé ó kú tú ẹ bí ìgbà tádìyẹ kú sẹ́gbẹ̀ẹ́ títì. Èmi ò ní kẹ́nikẹ́ni wá dáwó fún àwọn family wọn o, mi ò sì ní kí ẹnikẹ́ni kó wá ṣe nǹkan kan fún wọn. Bọ̀ ẹ̀tọ́ bàbá yẹn ni gẹ́gẹ́ bí ọmọlúàbí tá a pera wa, gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara tá a lẹ́jẹ̀ lọ́rùn, pẹ̀lú ìrìn àjò bí ọ̀rọ̀ ikú bàbá yẹn ṣe rí, ẹ̀tọ́ wa ni láti question ikú tó pa bàbá yẹn ká lè rí ìdí òótọ́. Ọ̀nà kejì tó fi di dandan tá a fi ní láti wádìí ká rí ìdí òótọ́ ni pé àwọn èèyàn kan lè ti ní lọ́kàn, wọ́n lè ti lérògbà pé àwọn kan ló ṣe é, ibì kan ló ti wá, ibì kan ló fì sí. Tí gbogbo wa bá jọ pawọ́pọ̀, tá a sòótọ́, tá a wádìí ẹ̀, tá a fìdí òkodoro ọ̀rọ̀ múlẹ̀, tá a dẹ̀ wùwà èèyàn ẹlẹ́jẹ̀ lọ́rùn, ẹ́ èèyàn tó káràmásìkí ọmọlàkejì ẹ̀, tá a ṣó ẹ̀ tí gbogbo ayé rí inú ẹ̀ láti ṣe àfọ̀mọ́, tá a ti máa yọ àwọn tí ò yẹ kọ́rọ̀ kàn pé ah, ó wá bó ṣe wá ni o, ọ̀rọ̀ kan rìn bó ṣe rìn ni o, nǹkan báyìí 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 ló ṣe rí. Ká tún wá fi tọmọlúàbí kún, ká tún wá kí àwọn mọ̀lẹ́bí yẹn, ká jẹ́ kán mọ̀ pé ó dùn gbogbo ọmọ Yorùbá o. Báwo ni ò bá ṣe dáa tó, báwo ni ò bá ṣe dùn tó? But rather than do that, a fẹ́ máa fò ká máa ṣe flenge flenge pé yẹn kí ló fẹ́ ṣẹlẹ̀, ó ti lọ, ó ti lọ náà nìyẹn. Ọ̀rọ̀ ọjọ́ míì ni ṣèbí èyí táwọn bàbá tàná, àwọn bàbá ńlá bàbá wa ṣe lẹ̀, ṣèbó làwa ń sọ lẹ́nìí tá à ń pariwo, tá à ń sọ pé àwọn náà dá wàhálà lẹ̀ fún wa. Ṣé ẹ mọ̀ pé wàhálà mi lẹ̀ ń dá lẹ̀ fáwọn ọ̀ràn tó ń bọ̀ yìí lẹ̀? Ṣé ẹ rò pé kò ti sí nínú àkọọ́lẹ̀ àwọn kan pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ níbi báyìí báyìí lọ́jọ́ báyìí báyìí sẹ́ni báyìí báyìí? Ṣé ẹ rò pé kò sínú àkọọ́lẹ̀? Ṣé ẹ rò pé wọn ò ní gbé tàn yẹn dìde padà ńjọ́ kan ni? Bàbá ń gbin igi ọgbọ́n, ẹ jẹ́ ká kọ́kọ́ fa gbogbo igi àbámọ̀ tó bá wà ní sàkání bẹ̀, ẹ jẹ́ àfàtú, ẹ jẹ́ àfàtú pátápátá. Tá a bá ń sọ pé àfẹ́ kílẹ̀ Yorùbá rí bó ṣe rí látẹ̀yìn mọ́, then ẹ jẹ́ ká kó àkóyawọ́ gbogbo ohun tá a bá ń ṣe. Ẹ dẹ̀ jẹ́ ká fòótọ́ ọnú ṣe. Ẹ má jẹ́ ká fìfẹ́ ojú, ìfẹ́ owó, ìfẹ́ ipò, àbí ohun tí mo fẹ́ kí lágbájá fojú rere wò mí, ẹ má jẹ́ àfi ṣe. Tó bá jẹ́ yẹn la fẹ́ fi ṣe, àyàtọ̀ sáwọn tá a jọ wà níbi tá a jọ wà yìí, nǹkan kan ni wá, there is no difference. A jẹ́ pé kò sí difference nìyẹn. Ẹni ẹlẹ́ni ò lójú ogun náà, Fúlàní ò jí gbé náà, kò ń ṣajínigbé ló jí gbé náà. Gbogbo wa dẹ̀ la gbọ́ ìṣẹ̀lẹ̀ tán ló ṣẹlẹ̀ now. Ojú òótọ́ jẹ́rọ́, wọ́n máa ń ṣèwádìí nǹkan. Even ajẹ́rẹ́ ọ̀jọ̀gbọ́n jámọ̀yàn lórí, kò jámọ̀yàn lórí, ibi tẹ́ni yẹn bá ti ṣe àṣìṣe àbí tó ṣe ohun tí ò dáa, ó yẹ kán padà pé kán bá wípé lágbájá, ohun tó ṣe yóò dáa, àṣìṣe ni, kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ tí ò dáa, ó yẹ kán pé lágbájá, ọ̀rọ̀ tó tẹnu ẹ̀ jáde yìí kò dáa, ọ̀rọ̀ tó lè kó báyàn ni. Ìwọ gan fúnra rẹ, ọ̀rọ̀ tó sọ yìí, ó ti kó bá rẹ pẹ̀lú ọ̀rọ̀ yìí. Bí ò bá ṣe pé awádìí ọ̀rọ̀ yà wá rójú tó ẹ̀ pé kò rí bẹ́ẹ̀, ó rí pé ó ti kó bá rẹ, ó ti rìn lẹ́sẹ̀ ọ̀rọ̀. Irú ẹni bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ bá bá wọn wí, wọ́n máa tún ṣe èyí tó máa le jù bẹ́ẹ̀ lọ. Wọ́n máa tún ṣe míì, wọ́n máa tún ṣe míì, because they believe they can always get away. They believe pé ti sọ àwọn di ẹran àṣẹmọ́lù, kò sẹ́ni tó gbọ́dọ̀ sọ̀rọ̀. Àwọn òrìṣà ta nílẹ̀ Yorùbá ó ti tó àwa òrìṣà míì mọ́. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ̀ òrìṣà, kó tètè wá oko bòmíì gbà lọ. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ẹ jọ̀ọ́. Pàápàá jùlọ tó bá ti jẹ́ òrìṣà tí ò ní mẹ̀tọ́, tí ò ní mọ ohun tó tọ́, tí ò ní mọ ohun tó yẹ, àwa o, àwa o. Gbogbo ohun tí àwọn kan bẹnu àtẹ́lù lẹ́ni tán ń pè lóríṣà tán ló lóríṣà ni wá, lóríṣà ni wá, lóríṣà ni wá, lọ mú kankan wá nínú wọn tó ń jà láì nídìí. Lọ mú kankan wá nínú wọn tó dédé ń ṣe kíni, tó dédé ń yíyàn tí ò yẹ kó yín lọ́rùn, tó yín lọ́rùn.
Ṣé Ṣàngó ló fẹ́ sọ pé ó ṣerú ẹ̀ ni? Ṣàngó ìdédé jà. Béèyàn bá jalè, bọ́n bá tẹnu yóò bá jẹ́wọ́, bọ́n bá rán Ṣàngó sí, Ṣàngó ó mú, yóò sì mẹ́mìí ẹ̀. Tó ṣe nǹkan tí ò dáa? Kò ṣe nǹkan tí ò dáa náà. Ẹni yẹn ló ṣe nǹkan tí ò dáa. Pàápàá jùlọ, wọ́n ti béèrè lọ́wọ́ ẹ̀, ṣé wọ́n ló ṣe? Ó bá jẹ́wọ́ ló ṣe, jẹ́wọ́. Òun ló lóun kọ́ lòun ṣe. Ohun tán bá fẹ́ lè fi wá, tán bá lè fi wá, kán lọ fi wá. Bọ́n bá bẹ Ògún sí ìyàn, bọ́n bẹ Ògún lọ́wọ́ ẹ̀ sí ìyàn, Ògún èdèdè mú ẹni tí ò ṣẹ̀. Bọ́n bẹ Èṣù lọ́wọ́ ẹ̀ sí ọ, bọ́ ọ bá ṣe nǹkan tó ọ̀ ṣiṣẹ́ tó yẹ kéṣù fi wá fìyà jẹ ọ́, ẹni tó bẹ Èṣù lọ́wọ́ ẹ̀ sí ọ lọ́nà àìnídìí, òun yóò forí kó ohun tó ṣe, níwọ̀n bá àgbà tí wọn náà bá dúró déédéé o, níwọ̀n bá àgbà tó bá dúró déédéé. Níbo làwa ti wá fẹ́ rí tiwa? Kí ló dé tí àwọn èèyàn kan á kàn fi pé àwọn kan lè hùwà kan, wọ́n wá nígbàgbọ́ pé torí pé ẹ àwa là ń sọ̀rọ̀, àwa la wà ń bí, àwa dẹ̀ la loud jù, just loud for nothing, too lousy, just making noise, empty barrel. Wọ́n wá fi pé gbogbo nǹkan táwọn bá ti ṣe yẹn o, báwọn bá ti ṣe tán o, ṣèbẹ́nu káwọn kàn sáré lọ síbì kan, káwọn ní kán bá wọn sọ fáwọn èèyàn kán má sọ̀rọ̀. It needs to stop. Enough is enough. Bójú ò bá ti ẹ̀yin, ojú ń ti àwa. Bójú ò bá tì yín, ojú ń ti àwa. Ohun tí gbogbo wa dẹ̀ jọ bẹ̀rẹ̀ tá a jọ ń sọ̀rọ̀ nípa ẹ̀, ẹnìkankan ò lè lé wa kúrò ńbẹ̀ pé tá a fi máa jáde, tá a máa láṣẹ mọ́. Bó bá já gidi náà láfi máa pariwo ara wa síta, everybody fi máa gbọ́, tán máa gbà pé ohun tí àwọn kan láàrin wa ń ṣe ò dáa. Ẹ jẹ́ ká continue ká máa pariwo ara wa síta bẹ́yẹn. Ó làwọn èèyàn fi máa mọ̀ pé we are not all the same. Gbogbo wa ò sùn síbì kan ká kọrí síbì kan. Mi ò báyàn jìjà. Ọba wo ló dàgbà, ọba wo ni ò dàgbà, ta ló lórí aládé, kó kán mi. I don't have any business with that. Ojú ló mọ ohun tó yónú, ìdodo ní dájà ara. Ó sì yí ọmọ tó ń sunkún, ó yé ìyá ẹ̀ tó ń rẹ̀ lẹ́kún. Wo gbogbo ète tó wù kí anybody máa hun àbí kó máa pa láyé yìí, ó máa yé àwọn èèyàn kan o. Wọn kàn lè má fẹ́ tú ète yẹn fún ẹ pé ète tó pa, tó hun, tó kun, bó ṣe bẹ̀rẹ̀, ibi tó parí sí òun rèé. Wọ́n á gbélé ẹ lọ́wọ́ tí wọ́n gan mọ̀ wò báyìí pé ah ah, bóun náà ṣe mọ̀. Bọ̀tán bá wá dákẹ́, tán bá ń wù ẹ́, má rò pé o smart àbò ti ṣe gbé. O ṣe pamọ́ ni, o ṣe gbé. Mo béèrè question kan which I thought that would be the last time tí ma béèrè question yẹn. Báwo lọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀? Gbogbo wa ń jà sí ìlú kan tó wà nílùú òyìnbó, à ń pariwo, à ń ṣe ẹjọ́. Ìlú yẹn ti wà ń bẹ̀ tipẹ́tipẹ́tipẹ́, wọn jà àdẹ̀gbáriwo wọn. Èmi ò gbọ́ rí pé wọ́n ń jà ń bẹ̀ until recently. Ó ní mo ṣe ní ẹja béèrè lọ́wọ́ àwọn èèyàn kan pé ọdún wo ló lọ gba oyè ń bẹ̀? Ìwádìí ni mò ń sọ o. I'm not leveling any allegation against anybody, but I'm talking to intellectuals now. Àwọn ọlọ́pọlọ olórí pípé èèyàn ni mò ń bá sọ̀rọ̀. Ọ̀rọ̀ ṣe wádìí náà. Ọdún wo ni àwọn èèyàn kan lọ joyè ń bẹ̀? Tá a bá mọ ọdún yẹn, ok, lẹ́yìn tán joyè, ṣé lẹ́yìn ìgbà yẹn níbẹ̀ yẹn bẹ̀rẹ̀ sí dàrú? Because tó bá jẹ́ àwa la kóra wa láti ilẹ̀ Yorùbá ń bí, ká lọ bá àwọn tí wọ́n bí síbẹ̀ yẹn, tí wọ́n rántí pé ọmọ Yorùbá làwọn, tọ́dẹ̀ tí ń ṣe ayé wọn, tí nǹkan ń lọ déédéé, tó bá jáwa la kó wàhálà lọ bá wọn, tá a fẹ́ kó wàhálà lọ bá wọn, then those people need to be called to order and somebody needs to talk sense into their brain. Òòṣà tó bá lè gbè mí, ṣé mi bó ṣe bá mi? Àwọn èèyàn yẹn ń ṣe ilé ayé wọn before anything now. They've been there for a long time. Wọ́n dẹ̀ mọ̀ pé ọmọ Yorùbá làwọn, wọ́n pera wọn lọ́mọ Yorùbá, wọn ò dẹ̀ ní problem. Why will it now be ngbà tí wọ́n wá tán gbéra wọn wá, tán associate mọ́ wa, tán fà wá mọ́ra nígbà àwọn èèyàn wa ní? Why will it be that time ni wọ́n máa ní problem? So àwọn tó wà ní Brazil náà sì tán ń pòǹgbẹ, tán ń wò wá, tán náà fẹ́ wálé, àwọn fẹ́ darapọ̀ mọ́ wa. Ṣé tán bá gbọ́ gbogbo irú story yìí, táwa ò bá lọ ṣe finding, ká wádìí, ká dẹ̀ ṣe the needful, ká yanjú ọ̀rọ̀ yìí, ẹ tó bá yẹ kán bá wí, kán sọ̀rọ̀ fún, kán sọ̀rọ̀ fún pé ohun tó ń ṣe yóò dáa, dáwọ́ ẹ̀ dúró. Kì í ṣe ọ̀rọ̀ èébú, kì í ṣèjà. Kò dẹ̀ sẹ́ni tó ní kán lọ pa ẹnikẹ́ni, kò dẹ̀ sẹ́ni tó ní kán lọ sọ pé ẹni tí ò ṣẹ̀ kán wá sọ pé ó ṣẹ̀. Ẹ wádìí ohun gbogbo dájúdájú ni. Arabi tí wádìí ti lè bẹ̀rẹ̀ nìyẹn. Ṣebí tá a bá yanjú ẹ̀ nínú ọpọlọ àti nínú bá a bá ṣe yanjú ẹ̀, àwọn ará Brazil, àwọn ará kí náà wọ́n jẹ́, tán bá ń gbọ́, bọ́n bá tiẹ̀ gbọ́ pé à wọ́n wà nígbà tí àwọn Yorùbá tán wá bá wọn nílùú tó tẹ̀dó síbí, wàhálà máa ń dé. Tán bá gbọ́ ká ṣùgbọ́n àwọn Yorùbá náà ni wọ́n wá, wọ́n wádìí ẹ̀, wọ́n ti yanjú ẹ̀, ọkàn wọn á balẹ̀ pé ẹ̀hẹ́n, àṣà wa, ìṣe wa nìyẹn. Ó máa ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, irú ẹ̀ máa ń wáyé.
Ṣùgbọ́n kì í ṣe pé kán wá rí i pé ok, ọmọ àló ṣẹlẹ̀, ó máa lọ báyìí, ó lọ báyìí, ó tiẹ̀ mẹ́mìí èèyàn lọ, wọn tiẹ̀ bìkítà, àwọn tiẹ̀ kọbi ara sí. Ṣe rò pé àwọn tó wà lókèèrè tó ń pera wọn lọ́mọ Yorùbá yẹn, ṣe rò pé wọ́n máa fẹ́ associate pẹ̀lú wa? Brazil now, they build their own community. The Yoruba community out there, they build their own community. They don't have any problem. If they now hear pé once they start mingling with us, we the Yorubas from back home, they are going to have problem, do you think they will mingle with us? Do you think so? Are these not the so-called people tá à ń sọ pé ara wa ni wọ́n o? A tètè fẹ́, you see, ẹ jẹ́ ká jọ pé àjọ tó nírònú náà, ẹ jẹ́ àjọ pé àjọ tó níròrí, ẹ jẹ́ àsòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Are we saying we don't need these people? Are we not going to need them? Tá a bá ṣe tán, ṣé kò ní jẹ́ dídùn nú wa káwọn ọmọ ìyá wa, àwọn ọmọ bàbá wa tó wà ń ta kan wálé padà, kan darapọ̀ mọ́ wa? Look at Ghana, look at Ghana. Ìgbà tí Ghana ṣílẹ̀kùn wọn lẹ̀, tó ní gbogbo àwọn dúdú ará Amẹ́ríkà àbí ní anywhere in the world tó ń bá mọ̀ pọ̀ mọ́ Áfíríkà làwọn tó ń bá fẹ́ wálé, pé kán máa bọ̀, àwọn ò fún wọn ní ìwé ọmọ onílùú. Do you know how many people thronged into Ghana? Eh? Gbogbo àwọn Steve Harvey, gbogbo wọn, all of them, Idris Elba, all of them. Idris Elba is building a movie studio in Ghana right now. Kí ló dé tí gbogbo yín, kí lẹ rò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ̀nyí wọ́n fi dẹ́yẹ sí Nàìjíríà tí wọ́n fi fẹ́ wá síbẹ̀? It's because of what they are seeing. It's because of what they've heard. Even nílùú òyìnbó ń bì báyìí, tìbínú tìbínú náà máa fi ń bá wa sọ̀rọ̀. Wọ́n ní, "You Nigerians, you are too arrogant, you are too proud, you are this, you are that." Although ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀, my question has always been, okay, you've known me for how many years? So am I like that? And the answer have always been, No, you are different. No, you are different." But èmi nìkan ni mo mọ́ra mi, tèmi nìyẹn. But ṣé attitude tèmi nìkan yẹn ṣó tó láti convince wọn pé ẹ máa bọ̀, ara wa ni? No. À ń sọ̀rọ̀ 2% nínú 100. Ẹ rí i pé gap yẹn is too wide. Ẹ jọ, etí mélòó, èèyàn mélòó ló tún fẹ́ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ yìí tí ò ní máa fojú burúkú wò wá àti Yorùbá wípé à ń jà sí nǹkan tó wà nílẹ̀ òkèèrè, à ń fa wàhálà lórí nǹkan tó wà nílẹ̀ òkèèrè? Or let's agree, let's conclude pé kì í ṣe torí ẹ̀. Ẹ jẹ́ àgbà pé kì í ṣe torí ẹ̀, bọ̀ pé òkè ẹni tó wá láti bẹ̀ lára ẹni tí ó jẹ́ ara wa tán pè ní aṣojú wọn wípé ah, ó mà wá sílé o, ó wá kí àwọn èèyàn ẹ̀, which is àwa, wọ́n máa ní nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀, ó mà ti kú. Ẹ jọ, ṣé àwọn tó kù tán wà ń bẹ̀ yẹn tí wọ́n ń ṣe ara wa gangan, ṣùgbọ́n tí wọ́n mọ̀ pé ara àwọn baba ńlá baba wa làwọn ti jáde, tó ń gbẹ lédè ń gbẹ wọn tán fẹ́ wálé, tó jóun náà ṣe torí ẹ̀ dábẹ̀ yẹn lẹ̀ tán jókòó síbẹ̀, ṣé rò pé inú wọn máa dùn, ara wọn máa yá láti kẹ́sẹ̀ lẹ́sẹ̀ ká sọ sọ́rùn tán láwọn ń wá wa bọ̀, ẹbí àwọn tó sọnù? Ṣẹ́rù ò ní máa bà wọ́n? Àbí ṣé a ti gbé ìwà yìí, a ti gbé lọ sáàrin wọn bẹ̀, a ti lọ gbìn sí àwọn kan nú tó jẹ́ àwọn yẹn ni ó máa dabẹ̀ yẹn rú? Ẹ jẹ́ ká pa àjọ tó nírònú náà. Ìlú mélòó ní Áfíríkà ló lè boast pé àwọn ní ibì kan ní òkè òkun tí wọ́n dẹ̀ ń forúkọ bẹ́ẹ̀ pẹ̀lú àwọn? Kò wọ́pọ̀ o. Tó bá wà, kò wọ́pọ̀. Yorùbá sì ní number one. Yorùbá ní number one. Kò ń ṣe ibẹ̀ yẹn nìkan, àwọn agbègbè kan wà. In fact, if I'm not mistaken, there was a place in Jamaica one time tó ń pè ní Abẹ́òkúta, but wọ́n ń pè bẹ̀ ní Abẹ́òkúta. Yes, you see, we stand to lose a lot tá a bá fẹ́ gbé attitude, tá a bá fẹ́ gbé pọ̀n, tá a dẹ̀ fẹ́ máa promote ẹ̀ pé some of us can just misbehave and nothing will happen. Some of us can misbehave, then àá fi wèrè pọ̀ tiẹ̀, anybody ò ní lè sọ̀rọ̀. Abẹ́rẹ́ wèrè wà o, abẹ́rẹ́ wèrè wà. Even mo rí àwọn kan tí wọ́n jẹ́ ọmọ Ọ̀yọ́ tó jẹ́ pé inú wọn ò dùn di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, torí mo rí fídíò wọn. Wọ́n kàn ń lament ni pé irú kí leléyìí, bó ló ṣe wá rí báyìí, bó ló ṣe wá rí báyìí? Aha, ẹ ṣé jàre bàbá mi, because it's been a long time. Mo rántí gbà yẹn, I'm talking about gbogbo gbà yẹn tí mo sì mọ̀ pé ìlú yẹn, Abẹ́òkúta village in Jamaica, that was around 2003, 2004. So it's been a while back. Mi dẹ̀ gbọ́n kankan pàlú yẹn mọ́, ni ò jẹ́ kí n wà sure pé ṣé bóyá wọ́n ti parẹ́ àbí wọ́n ti ní kọ́ má pè bẹ́ẹ̀ mọ́. So thank you, tẹ́ lè bá mi confirm pé ó ṣì wà ń bẹ̀. Àtijọ́ tí Abẹ́òkúta village ti wà ní Jamaica, èmi ò tí ì gbọ́ pé anybody lọ bẹ̀ lọ jà pé àwọn làwọn ní ìlú yẹn. Could it be because àwọn èèyàn yẹn ò tí ì wá associate mọ́ wa, kán wá yọjú sí wa, kán sọ pé àwọn fẹ́ padà wálé, káwọn èèyàn àwọn lè mọ àwọn, kán lè rá wọn?
Ẹ ṣé tó bá padà wá tọ́láwọn fẹ́ máa bá wa ṣe, ṣé irú nǹkan tó ń ṣẹlẹ̀ náà ló máa tún máa lọ bẹ̀rẹ̀ láti ṣẹlẹ̀ ńbẹ̀? Á tó dìjà pé ẹnìkan ló nílùú, ẹnìkan ní nílùú. Ṣé n tá a tún máa gbé lọ́bẹ̀ nìyẹn? Ṣebí wọ́n ní ìdùnnú alápatà ní kí màálù yọké. Èmi ti sọ fún gbogbo yín, ibi bá ilé ọ̀hún, ilé ibẹ̀ yẹn, ilé gbogbo ìlú tí ń bá dé ní ilé mi. Gbogbo ìlú tí ń bá dé òun ní ilé mi. Ní ilẹ̀ Yorùbá ni mò ń sọ, torí mi ò tiẹ̀ ready láti rìnrìn àjò lọlẹ̀ Haúsá. Ayé jọ̀hún ni gbogbo yẹn. Àmọ́ gbogbo ìlú tí ń bá dé ní ilẹ̀ Yorùbá òun ní ilé mi. Ìdálù níṣèlú, ohun tó bá sì ti pè ní nǹkan èèwọ̀ nílùú yẹn, nígbà tí n bá wà ń bẹ̀, màá bá wọn mọ̀ ní nǹkan èèwọ̀, mi ní tasẹ̀ àgẹ̀rẹ̀ sí. Àmọ́ tí n bá wá débẹ̀, wọ́n bá ní, "Ìwọ ọmọ eré àfẹ́ wọn bí," máa sì bọ́ bàtà mi bí mo ṣe sọ fún yín, máa fẹsẹ̀ mi tẹ́ yẹpẹ̀ bẹ̀, máa sì bu, máa sì bá àwọn alálẹ̀ sọ̀rọ̀, máa sì tún b'Elédùmarè sọ̀rọ̀ pé tọ̀, ohun tán sọ fún mi rèé o, bá ń ṣèdájọ́ wọn, máa sì bá tèmi lọ. Ìyẹn ò sínú pé mi ò fẹ́ràn ìlú yẹn àbí mi mọ́ra mi lọ́mọ ìlú yẹn mọ́. Àwọn náà kọ̀ mí. Ewúrẹ́ mi ò sọ pé òun ò sọ ọmọ ìyá àgùntàn, àwọn náà ń sọ pé ìyá àtàwọn òbí dúdú. Ó yẹ ká pe àjọ tó nírònú. Ohun tó máa ń dùn mí jù nígbẹ̀yìngbẹ́yín lọ́pọ̀lọpọ̀ ìgbà ni pé arọ àtẹlẹsẹ̀ kan àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ń dáràn, ọrùn ẹlẹ́sẹ̀ méjì ni wọ́n ń dá sí. Àwọn tó dẹ̀ ń dá ọ̀ràn yìí sí lọ́rùn, ẹ fi ń bà wọ́n lórúkọ jẹ́ ni o. Tẹ́ ẹ bá mọ̀, ẹ fi ń bà wọ́n lórúkọ jẹ́ ni o. Torí ẹ̀yin lẹ́jẹ̀ kan máa pe àwọn èèyàn wọ̀nyí ní orúkọ tí wọ́n jẹ́. Ẹ jẹ́ kán máa fi ojú tí ò tọ́ sáwọn èèyàn wọ̀nyí, ẹ jẹ́ kán máa fi wò wọ́n. Ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká ní ẹ̀rí ọkàn, ẹ dẹ̀ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run Ọba Elédùmarè lórí gbogbo ohun tá a bá ń ṣe. Ìbá jẹ́ èmi, ìbá jẹ́ ìwọ, fọ̀rọ̀ yìí kó fi ro rẹ wò, fi ro ara ilé ẹ, fi ro rẹ. Ọlọ́run ní jẹ́rú ẹ̀ ṣẹlẹ̀ sẹ́nì kankan nu wa, ṣùgbọ́n gbéra ẹ sínú situation yẹn kó fi ro rẹ wò. Ṣé irú attitude tá a gbé yìí ló máa dùn mọ́ ẹnu kan gbé tó bá jẹ́ ìwọ ni? Ṣé irú èdè tó ń jáde lẹ́nu wa yìí ló máa wù ẹ́ kó máa jáde lẹ́nu wa tó bá jẹ́ ìwọ ni? Kò di dandan kí bàbá yẹn bá wa ṣe Yorùbá Nation, bọ̀ mo tún challenge ẹ lẹ́ẹ̀kan sí. Mú bí tí bàbá yẹn ti ń ṣépè pé ká má rí Yorùbá Nation gbà, mú jáde fún mi. Mú bí tí bàbá yẹn ti ń ṣe ìpàdé pẹ̀lú àwọn olóṣèlú pé báyìí la ṣe máa rìn tí wọ́n fi ní gba Yorùbá Nation, mú jáde wá fún mi. Mò ń sọ ni o, tó bá fẹ́ sọ pé bàbá yẹn ṣe nǹkan kan tó ń bí ẹnu, mú ẹ̀rí nǹkan tí bàbá yẹn ṣe tó wá wá against ọmọ Yorùbá, mú jáde wá kó wá fi hàn mí. Mú jáde wá kó wá fi hàn mí. Bóyá màá lè tẹ́tí kí n gbọ́ ẹ pé okay, o ní point. Even àwọn tó ti ṣe àṣemáṣe tán, hùwà láabi tán, ṣe nǹkan tí ò dáa gan, nǹkan ṣe wọ́n, gbogbo wa la dìde tá a pariwo, gbogbo wa la dìde tá a pariwo, tá a faraya, tá a bara jẹ́. So kí ni bàbá yẹn fi ṣe wá? Ọmọ Àwórì tó jáde tó ṣètò tó nítọ̀, ẹ̀yin ará Àwórì, wọ́n ti pàkánnu wa o. Kí la fẹ́ fi pẹ̀tù sínú? Kí la fẹ́ fi sọ fún pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, nǹkan kan ni wá, ọmọ ìyá ọmọ bàbá ni wá. Wọ́n ní tabata ara lé ẹni lọ́pọ̀, a lè ríra lọ́wọ́n mọ́ o. Bẹ́ẹ̀ ni bàbá dẹ̀ rò pé a ti tó tán, a ti wà tán, a nídìí anybody. Ọlọ́run ní jẹ́ ká rí nǹkan tí a fi wá wọ ẹ̀gbẹ́, tá a wọ̀ ọ̀tún, tá a wò òsì, tá a ní rẹ́nì kankan, tá a wà máa lament. Àfọ̀njá ṣerú ẹ̀ nílùú Ìlọrin o. Mo ní kí n rán wa létí ni o. Mo ní kí n rán wa létí ni o. Akọni èèyàn ní Àfọ̀njá o, alágbára ni o. Ìbá ṣe pé Àfọ̀njá rí èèyàn lẹ́gbẹ̀ẹ́ lápá ọ̀tún lápá òsì, Àfọ̀njá ìbá ti kúkú irúkú tó kú o. Àwọn tó ṣẹ́gun Àfọ̀njá ìbá ti ṣẹ́gun Àfọ̀njá o. Ṣùgbọ́n gbà tí Àfọ̀njá wo wájú tó wẹ̀yìn tó wọ ẹ̀gbẹ́ ẹ̀ méjèèjì, kò réèyàn kankan mọ́ o, òun nìkan ló kù o. Ìgbà táwọn tí ó dé ó fi dé, ẹ̀mí ti bọ́ lọ́rùn Àfọ̀njá o. Ìdí nìyẹn o. Ará ilé mi ò ṣẹni, èèyàn mi ò ṣèyàn, a lè fi wá láàrú lásán o. A lè fi wá láàrú lásán o. A lot of these other people tẹ́ ń pè lọ́mọ Yorùbá, tẹ́ rò pé jọ ń fìdí ròdí, wọ́n rí yín lọ́mọ ìyá o. Ọmọ ìyá nínú ẹ̀sìn ni wọ́n ní o, wọ́n lọ́mọ ìyá nílẹ̀ Yorùbá o. Ìwọ̀nba àwa tá a bá wá ríra wa, tá a lè pera wa lọ́mọ ìyá ọmọ bàbá nílẹ̀ Yorùbá, ó ṣe Kìrìsìtẹ́nì, ó ṣe Mùsùlùmí, ó ṣe oníṣẹ̀ṣe, bí nǹkan bá ṣe kankan nínú wa, ó yẹ ká wádìí ẹ̀, ó yẹ ká béèrè. Kódà kó jẹ́ pé láàrin ara wa náà ló já mọ́ra wa lọ́wọ́, ó sì yẹ ká fi ìtara ẹ̀mí ìfọmọnìyàn ṣe, ó yẹ ká fi rìnrìn àjò yẹn, ká fi yanjú ẹ̀.
Ó yẹ ká fi rìnrìn àjò yẹn, ká fi yanjú ẹ̀. Inú mi ò bá dùn kí n rí àwọn àgbàlagbà kán gbéṣẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀, kán dẹ̀ yanjú ẹ̀. In fact, kó kúrò lọ́rọ̀ orí afẹ́fẹ́. Mo ṣèlérí fún yín, tí n bá rí i pé wọ́n gbégbèsè lórí ẹ̀, wọ́n dẹ̀ yanjú ẹ̀, tí mi ò dẹ̀ gbọ́ ẹni wèrè kankan kó jáde kó sọ pé wọ́n fẹ́ fi kú bàbá yẹn distract àwọn, mi ní sọ̀rọ̀ lórí ẹ̀, mi ní bọ́ sórí afẹ́fẹ́ wàá máa pariwo. But for some people to be coming out and say wọ́n fẹ́ fi kú bàbá yẹn distract àwọn torí nǹkan táwọn fẹ́ ṣe, ẹ jọ̀ọ́ o, ẹ má wá bínú Elédùmarè o. Ẹ̀mí èèyàn là ń sọ o, ẹ̀mí èèyàn là ń sọ o. Gbogbo ẹ̀mí anybody tó ti lọ lórí ìrìn àjò yìí, yálà ẹnìyẹn jára wa, kò jára wa, kò séyìí tí a kẹ́dùn ẹ̀ o, kò séyìí tá a fi bàdó. Ọ̀tọ̀ ni pé bóyá àwọn kan ń jàjà ta ni ọba àgbà, ta ni òṣọba àgbà. I'm not dwelling on that. I don't have any interest. Èmi mọ bó ṣe yẹ kó rí, mo sì mọ bó ṣe tò. Gbogbo wa la mọ ibi tóbìnrin ń gbà bímọ ká tó mọ ní kókó ọ̀dí síná. Fọ́nrán tí gbogbo àjọ rí lẹ́nu jọ́ mẹ́ta gan, táwọn kan tún sọ̀rọ̀ gan tán ṣe bọ́mọ Yorùbá ni yín? Ẹ ṣe jóye afọ̀rọ̀síkùn bí àgbà, ẹ ṣe jóye amáwo márò. Ṣé bígbà tí wọ́n sì gbé jókòó kalẹ̀ táwọn èèyàn ó jókòó, ṣe bá ríbi tó ní kálukú jókòó sí, sá nídìí láti tún máa pariwo ni? Ṣe bá ríbi tó ní kálukú jókòó sí, ṣó nídìí ariwo ni? Àbí kó nídìí ariwo náà? Bọ̀ ohun tó kàn mí, ohun tó jẹ mí lógún ni pé ẹ̀mí èèyàn wà involved in that incident. Ọ̀rọ̀ dẹ̀ ti ní sísẹ̀ntẹ̀lé àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ tá a ti ń gbáròyé lẹ́nu oníkálukú. We can investigate this issue pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn gan tá a ti gbọ́ yẹn. We can investigate this issue. Kí nìdí? Ìdí ni pé a fẹ́ kó àkóyawọ́, a fẹ́ fọ àfọ̀mọ́ pé ok, ohun tó ṣẹlẹ̀ yìí ó bani lọ́kàn jẹ́ o, ó dùn gbogbo ọmọ Yorùbá, ṣùgbọ́n a ti ṣèwádìí ẹ̀, ìwádìí rẹ̀, ẹ̀rí ìwádìí rẹ̀, bí iṣu ṣe kú bọ́bẹ̀ ṣe parẹ̀, kò ń ṣe ohun tó ṣẹlẹ̀ ń bí ló jẹ́ kó kú. Ah, nǹkan báyìí ló ń ṣe o, ṣùgbọ́n ẹ má bínú ń pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀, ẹ má bínú, ó ṣe èsì ni. Pẹ̀lẹ́ lákọ ó lábo, mo kó a máa lápẹẹrẹ làwọn àgbàlagbà sọ fún wa o. Ó lè mọ̀ọ́mọ̀ tẹ̀ mí mọ́lẹ̀, tó bá tẹ̀ mí mọ́lẹ̀ tán, tó sáré wojú mi, bóyá dọ̀bálẹ̀ ló fi bẹ àbíkúnlẹ̀ ló fi bẹ, tó ní ẹ jọ̀ọ́ ẹ má bínú, mi ò mọ̀ọ́mọ̀, inú mi á yọ sí ẹ, inú mi á yọ sí ẹ, torí pé the genuinity and the sincerity tó fi bẹ̀ mí yẹn ni màá máa wò. Bọ́kàn mi bá tiẹ̀ ń rò gan pé ah, ó rẹ́sẹ̀ mi náà, ó mọ̀ọ́mọ̀ tẹ̀ mọ́lẹ̀, but your action is telling me otherwise wípé o ò mọ̀ọ́mọ̀. Ṣùgbọ́n tó o bá ṣèèsì, tó o bá ṣèèsì, o ò mọ̀ o, o kàn fẹ́ kọjá ni, o wá tẹ̀ mí mọ́lẹ̀, o wá tẹ̀ mí mọ́lẹ̀ mistakenly, o ò mọ̀ o. Mo wá gbójú sókè, mo wò ẹ́, mo ní lágbájá, kí ló ṣe tó tẹ̀ mí mọ́lẹ̀? Ó ní ẹ mo tẹ̀ ẹ́ mọ́lẹ̀ náà nìyẹn, kí ló fẹ́ ṣe? Ohun tó bá fẹ́ ṣe kó lọ ṣe. Tó ti rí pé pẹ̀lẹ́ lákọ́ lábo, ìyàtọ̀ wà ńbẹ̀. Ẹ tó mọ̀ mọ̀ tẹ̀ mí mọ́lẹ̀, tó sáré kí mi, tó ní kí n má bínú pé à ó ṣèèsì ni, inú mi máa yọ pé màá gbà kó ṣèèsì ni. Ẹni tí ò mọ̀ mọ̀ tẹ̀ mí mọ́lẹ̀, tí mo wá fẹ́ sọ pé ó sì tẹ̀ mí mọ́lẹ̀, tó sáré gbéjà kojú mi, ṣẹ́wọ̀n kó máa dìjà, ṣẹ́wọ̀n pé mi nígbà, nítorí ó tẹ̀ mí mọ́lẹ̀. Even tó bá jẹ́ pé kò mọ̀ mọ̀ tẹ̀ mí mọ́lẹ̀, ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹnu ẹ̀, action ẹ̀, ó prove fún mi pé ó ń wá jà mí, ó fẹ́ jà mí. Pẹ̀lẹ́ lákọ̀ ó lábò. Àwọn àgbà yẹn náà dẹ̀ tún sọ fún wa pé ọ̀rọ̀ ló ń yobì lápò. Gbogbo alamọ bóbì ṣe jẹ́ ńlẹ̀ Yorùbá. Bí n bá tọwọ́ bàpò, bí n bá móbì jáde, tí n bá fún ọ, nǹkan ayọ̀ ni, nǹkan ìdùnnú ni. Ó já sí pé inú mi dùn sí ọ, mo fẹ́ ta ọ lọ́rẹ, mo fún ọ lóbì. Mi ò sọ ta àwọn tó ń fobì ṣèkà o, mo fún ọ lóbì, àjọpín jẹ. Ọ̀rọ̀ yẹn náà wá ní a máa yọ ọfà nínú apó. Apó ni ọdẹ ń gbé kẹ́gbẹ́, apó ni jagunjagun ń gbé kẹ́gbẹ́. Inú ẹ̀ ni àwọn ọfà, àwọn ẹ̀ ohun tó lóyìnbó ń pè ní arrow, inú ẹ̀ náà máa ń kó sí that pouch tó máa ń gbé sẹ́gbẹ̀ẹ́. Wọ́n á kó kíní ọfà, arrow, wọ́n á kó sínú ẹ̀. Ó lè sọ̀rọ̀ sí mi, kọ́rọ̀ tó sọ sí mi kó yọ obì lápò mi láti fún ọ pé à kájọ fi dọ̀rẹ́. Ó sì lè sọ ọ̀rọ̀ the same ọ̀rọ̀ sí mi, kó jẹ́ pé ọfà ni mo máa fà yọ nínú apó tí mo máa fi sí ara kíní tí máa ní mo fẹ́ ta ẹ́ lọ́fà tó lóhun tó sọ sí mi. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá síra wa, gbogbo bó ṣe wù kó rí, lábẹ́ bó ṣe wù kó jẹ́, gbogbo ẹnu ni mo fi sọ, ọ̀nà tọ́rọ̀ ìgbà lọ bẹ́ẹ̀ kọ́ ló ṣe yẹ kó lọ, kò ń ṣe bó ṣe yẹ kọ́rọ̀ ẹ̀ rí nìyẹn àtọ́.
Bó ṣe yẹ kọ́rọ̀ ẹ̀ rí nìyẹn. Kò tiẹ̀ wá sí ẹ̀mí, there is no sobriety, no soberness, nothing. Akànwò ọ̀dájú, ojú kan dá ṣáká, ó kú, ó kú nìyẹn. Like the man is a goat. It means nothing to us. Ah, èyí ò dáa o, kò bójú mu o. Hey, Creative Obi, okay, you know what? I'm going to put this number on the screen. I want you to write it down so you can send me a message on WhatsApp. Let me put the number on the screen. You send me a message on WhatsApp. Ó ní Creative Obi ni, ọmọ Ìgbò ni, kò ń ṣọ̀tá mi, èmi àti ẹ̀kọ́ lájọ ní issue. Bílẹ̀ Yorùbá bá dá dúró tán, tí Creative Obi bá jẹ́ èèyàn dáadáa tí mo mọ̀ ọ́ sí, bó bá rìnrìn àjò wá sílẹ̀ Yorùbá, mo lè gbà á lálejò níwọ̀nba àgbà tó bá ti fara mọ́fin wa. Mo lè gbà á lálejò, ó lè wá kí mi tó tún padà lọ lú ẹ̀. Bó bá dẹ̀ ní requirement tó yẹ kó meet, yóò lọ bí tó bá yẹ kán ti lọ ṣe. Kì í ṣe pé bóyá máa fẹ̀yìn pọ́n wọlé àbí nǹkan kan, àbí máa bá dọ́gbọ́n sí nǹkan kan. Ọ̀rẹ́ mi ni bó ṣe wà yẹn, mo jù lọ lọ́jọ́ orí bọ̀, ọ̀rẹ́ mi ni, ọlọ́pọlọ èèyàn ni. Ohun tó ń ṣe, ohun tó ń fọwọ́ ara ẹ̀ ṣe tó create. This guy is building mini planes. Àwọn plane kéékèèké ló ń ṣe. Ẹ lọ wo page ẹ̀ online. He's building it and he's flying it. Ìlú tí mo wà yìí, l'Amẹ́ríkà tí mo wà yìí, mo mọ àwọn òyìnbó tí wọ́n ń ṣe irú nǹkan tó ń ṣe yẹn tó yẹ pé wọ́n get ẹ̀. Tán bá gbé lọ, tán bá lọ test ẹ̀, by the time tó bá máa land báyìí, gbogbo ẹ̀ máa fọ́n ká ni. Ìgbà tí máa róhun títí ẹ̀ tó ṣe, ó fly ẹ̀, ó land ẹ̀, bóyá wheel kan ṣoṣo ló dà pé ó ní problem nínú nǹkan tó ṣe. Mo dẹ̀ wò pé èèyàn kan nínú àwọn ẹni lọ́pọlọ, ohun tó sọ wá dọ̀rẹ́ nìyẹn. Creative Obi, let me know once you get that number. Let me know once you copy that number and write it down. So bílẹ̀ ayé ṣe rí nìyẹn. God forbid, bó ṣe jẹ́ Ìgbò yẹn, Ọlọ́run ò ní jẹ́ o, aburú ò ní ṣe o. Bí n bá gbọ́ pé nǹkan ṣe lọ́la, inú mi ò lè dùn, inú mi ò lè dùn níwọ̀n bàgbà tí ò kí ń ṣolè, tí ò dẹ̀ wá kógun jà wá nílẹ̀ Yorùbá. Bó bá wá kógun jà wá nílẹ̀ Yorùbá, èmi ni màá kọ́kọ́ sọ pé wọ́n bá lè pa kán pa. Bó níwọ̀n bàgbà tí ò kógun jà wá, tí ò yọ wá lẹ́nu. Okay, yeah, okay. So you can send me your number on that. Send me your number on WhatsApp, so that way I can call you directly and then we can talk. Now, gẹ́gẹ́ bí ohun, and when you send me the message, please make sure you let me know that that it's you, because I don't talk to everybody, but just let me know so I can know that's you, and then I'll save your number. Ẹ má bínú, ẹ̀yin èèyàn, ẹ má bínú. Ó dà pé ó ti ń try àti get in touch pẹ̀lú mi tipẹ́, ó kàn rí mi pé mo wà live ni. Gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀, gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara, ẹ jẹ́ ká lẹ́mìí ìkáràmásìkì ẹ̀mí ọmọlàkejì wa. Gbogbo bó ṣe wù kó jẹ́, gbogbo ohun tó wù kó fẹ́ ṣẹlẹ̀, ẹ tiẹ̀ sì jẹ́ ká kọ́kọ́ show that empathy and sympathy first. Ẹ tiẹ̀ jẹ́ ká kọ́kọ́ show ẹ̀. Then gbogbo ẹ bóyá èèyàn kan ọ̀mùtí ni or whatever, I don't want to hear it. If the man is 80 or about to clock 80, ọtí tó ti ń mu tí ò pa látọmọdé, ẹ ọtí tó ti ń mu tí ò pa látọmọdé, I'm not saying it's good. Mi dẹ̀ sọ pé ẹni tí ò mọtí pé kó lọ máa mọtí bọ́. Ẹ jọ, tí nǹkan bá ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká ní human feelings. Let's have empathy and sympathy. Kì í ṣe ká máa wá wàwí, ká máa ní ẹ kinní kan ló ṣe, ó ṣe kinní kan, kò ṣe kinní kan. No, that's total rubbish. Àìmọye ẹni tó ń mọtí, àìmọye ẹni tó ń fa sìgá, and they live to be 100 years. Tẹ́ni tí ò dẹ̀ ṣe kankan nínú méjì, tí ò tún ṣe sìná, tó máa di 40 years, tó dẹ̀ máa pa. No, ọtí, sìgá kọ́ ni cannot be a cause of death for anybody. Yeah, it's not good for their health, but you cannot prove pé òun ló pa wọ́n. Tó ṣe autopsy fẹ́ nìyẹn ni. Torí mo tún ráwọn kan náà tó jẹ́ yẹn ni wọ́n ń sọ tán ní ẹ, wọ́n ní bàbá yẹn mọ ọtí, ọtí ló pa á. Ṣé ìwọ ló ń rọtí fún? Sójú ẹ ló ṣe ń mú? Mo mọ èèyàn àgbàlagbà, látìgbà tí mo ti gbọ́njú pé èèyàn lè mọ̀ pé wọ́n ń ṣe nǹkan ni mo ti mọ̀ pé bàbá yìí ń fa sìgá. The man just died few months back, 90 something years ni bàbá yẹn ṣẹ̀ṣẹ̀ kú. Látìgbà tí mo ti gbọ́njú gbọ́n pé èèyàn gbọ́n pé téèyàn bá ṣe nǹkan lójú mi, mo lè wọ́n pé lágbájá ṣe nǹkan báyìí, ni mo ti mọ̀ pé bàbá yẹn ń fa sìgá. 90 something years ni bàbá yẹn ṣẹ̀ṣẹ̀ kú few months back. And if you see him, ever looking young. When he died, sìgá kọ́ ló pa, old age, old age ni. I'm saying all this torí àwọn kan tó fẹ́ máa sọ pé ẹ.
Bóyá ọtí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run. Gbogbo nǹkan tí wọ́n ti ṣèwádìí ẹ̀ ká mọ̀ ní pàtó, ká máa wá gbé propaganda jáde. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àná ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká cease and desist from saying wọ́n fẹ́ fi ọ̀rọ̀ bàbá yẹn, wọ́n fẹ́ fi derail nǹkan tá a fẹ́ ṣe. Èèyàn kankan ò lè fi nǹkan kan derail nǹkan tá a fẹ́ ṣe. Ẹ wọ́n fẹ́ fi ọ̀rọ̀ bàbá yẹn, wọ́n fẹ́ fi distract rally. Èèyàn kankan ò lè fi ọ̀rọ̀ bàbá yẹn distract rally, but truth needs to be told. A dẹ̀ ní láti rántí, kì í ṣe pé tá a bá dẹ̀ ti jáde lọ́la, tá a bá ti ṣe rally náà láti gba Yorùbá Nation, tó fi wá jẹ́ pé òun la máa ní òkè ẹ ẹja gbà pé àfẹ̀mí bàbá yẹn àfi rúbọ àbí collateral damage ni. No, now, in fact, this is the time gan tó yẹ ká wà careful, ká sá fún gbogbo nǹkan tó lè mú àkóbá wá àbí tó lè fa ìbínú Elédùmarè lé wa lórí, lórí gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe. We need to be fair and we need to be just in everything we are doing right now, ká má bàa jẹ̀bi gbogbo ọ̀rọ̀ nígbẹ̀yìn. Bó bá jẹ́ Michael ló lọ dáràn wá níta, tó bá gbé wálé, ẹ bá Michael wí, ẹ dá a padà kó lọ tán ọ̀ràn tó dá. Bó bá jáde àlẹ́ lè fi ràn lọ́wọ́ ni, ẹ má fi ràn lọ́wọ́. Bó bá jẹ́ ẹ̀rí lẹ ní lọ́wọ́ tẹ́lẹ̀ tender láti vindicate ẹ̀, ẹ tender ẹ̀ láti vindicate ẹ̀. But ẹ má try láti sọ pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, torí ìfẹ́ tẹ wá ní sí Michael, táwọn èèyàn kan máa wá jáde kan máa ní ẹ wọ́n fẹ́ fi distract wa ni. Ẹ má jà pay attention. Ẹ jọ, ẹ má jà wá bínú Elédùmarè o, ẹ má jà wá bínú Olódùmarè. Èmi ò dẹ̀ ní interest nínú pé ẹnìkan àtẹnìkan ń jà. I'm not interested in that. Àwọn méjì tí wọ́n bá ń jà, tí wọ́n bá lè parí ẹ̀, fine, I don't have any issue, all well and good, the more the merrier, torí mi ò ní interest in the first place. Mi like pé wọ́n ń jà. Tó pọ́n tiẹ̀ parí ẹ̀ yẹn, ìdùnnú mi ni. Gbẹ̀yìn ò ní pé ká má sọ òótọ́ fúnra wa. Tó bá wá jẹ́ nínú òótọ́ tí mo fẹ́ sọ fún ẹ ló ti fẹ́ bá mi jà, bring it on, máa gbéjà yẹn bọ̀. Tó bá jẹ́ nínú òótọ́ tí mò ń sọ yìí ló ti fẹ́ bẹ̀rẹ̀ ìjà, start the fight, let me see it. Elédùmarè ọba tó rán mi iṣẹ́, tó sì ti mọ̀ pé mi ò ṣàbòsí, mi ò dẹ̀ fẹ́ ẹjọ́ ṣègbè, mi ò tò sẹ́yìn ká kan, á gbé mi borí ẹ̀. Ó ti di dandan. Èmi ò nídìí láti lọ sọ́dọ̀ ẹnìkankan àbí pé ẹnìkankan. Mi ò sì nídìí láti tọ́ nǹkan kan láàbí pé nǹkan kan. Ọ̀rọ̀ orí afẹ́fẹ́ ni. Eṣinṣin mọ ni kó tó fọwọ́ ẹ̀ kànyàn, àfi tó o bá ṣe lókù. So èmi ò báyàn kankan jà o. I don't like fracas, I don't partake in it, but I say my own truth. I say my own truth. My watchword: tí n bá johun gbé, kí n má ṣe johun gbé. Tí n bá johun gbé, kí n má ṣe johun gbé. Lágbára Ọlọ́run, bẹ́lẹ̀dùmarè bá fún mi láǹfààní, tí n bá bẹ́ẹ̀ sọ̀rọ̀, ibi tèmi àti ẹ bá jọ sọ sí, ibẹ̀ ló wà o. Bí n bá sọ fún ẹ pé mò ń bọ̀, tó o bá rí mi, gbà pẹ̀lú mi pé nǹkan kan ṣẹlẹ̀ ní òjò orí mi o. Kì í ṣe pé torí pé mo ti lọ gbẹ̀yìn ẹ lọ ṣe nǹkan tí ò dáa o. Bí n bá wá bẹ́ẹ̀ dá májẹ̀mú tí mo bẹ́ẹ̀ ládéhùn pé já pàdé mi báyìí láago báyìí, tó o bá rí mi, tí wọ́n gan bá fẹ́ ṣe dáa, béèrè mi pé lágbájá ńkọ́, ńbo ló wà? Èmi ò dẹ̀ lọ́tàá, mi ò lọ́rẹ̀ẹ́. Gbogbo èèyàn lọ̀tá mi, gbogbo èèyàn lọ̀rẹ́ mi. You are my friend until you prove otherwise. The moment you prove otherwise, you become my enemy. You being my enemy doesn't mean I will not relate with you. I will relate with you, but I'm going to find a long spoon to dine with you. Àtọkán. Àjọ máa jẹ, àjọ máa mu pẹ̀lú ara wa látọ̀ọ̀kan. Everybody is my friend until you prove otherwise. Mi ò lọ́tàá. Mi ò dẹ̀ lọ́rẹ̀ẹ́. Tí n bá dẹ̀ ń bẹ́ ṣe, inú kan, ọkàn kan ni o. I don't have any bias mind or anything against you until I see traces in you pé I need to watch you, then I watch ẹ. Then I watch ẹ. Àmọ́ ṣe olóòótọ́ ọ̀rọ̀ yìí wípé kí n má sọ à, kẹ́niyẹn tètè múra nǹkan tó bá fẹ́ ṣe sí tí mi fi ní sọ, kó lọ ṣe o. Èmi ò lè róòótọ́ kí n má sọ o, màá sọ, yóò yà mọ̀ bí gbogbo èèyàn nú ni.
Ẹ yà mọ̀ tó bá yẹ pé mo ń bá yín ṣẹgbẹ́, ẹ yà mọ̀ lé mi nínú ẹgbẹ́ yẹn pé kí n má wà mọ́ ni. Ẹ yà mọ̀ lé mi pé kí n gbé lé mi ni. Gbọ́ pé màá róòtọ́ mi ní sọ yẹn, ẹ tutọ́ ẹ̀ dànù. Ẹ tú dànù. You know I did it in the past. Èmi ò wojú. I don't do eye service. Mi ò fi tipátipá wá pé kéèyàn kankan mọ̀ mí. No. But mo mọ̀ pé tó bá pẹ́ tó bá yá, wọ́n látẹni tó ti kú àtẹni tó sọnù, wọ́n á tún padà ríra wọn. Tó bá pẹ́ tó bá yá, nígbà tí egbé bá ti re gbèrègbè, ọ̀rọ̀ wa ó padà yéra wa, á padà yinra wa láwo ńjọ́ kan. Ìpè lágbájá, á ọ̀rọ̀ ọjọ́ kìíní tó sọ tó bí mi nú, mọ́ bínú, mo wá rohun tó ń sọ báyìí. Ẹ padà, ẹ lọ wo àwọn ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán tá a ṣe láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. I'm talking of láti ọdún tá a ti bẹ̀rẹ̀. Ẹ lọ gbọ́ àwọn gbólóhùn tó ń jáde lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ wa. A kì í ṣe wòlíì. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn aburú àtàwọn kan tó ṣẹlẹ̀ lórí ìrìn àjò yìí, ọ̀pọ̀lọpọ̀ wa ti fi sọ̀rọ̀ tá a ti ṣèkìlọ̀. Àìgbọ́rọ̀ ló lead wa débẹ̀. Àìgbọ́rọ̀ àwọn èèyàn kan ló lead wa síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa ti fi sọ̀rọ̀. Bóyá àti ẹ̀mọ́ ni, bóyá ẹ̀mí kan ló gbé wa wọ̀ tó ń tinú wa sọ̀rọ̀ táwa gan ò mọ̀. But go back, ẹni Dr. Mike Ọlápàárọ̀ kan, ẹ padà, ẹ lọ máa mú àwọn fọ́nrán tá a ti ṣe sẹ́yìn sẹ́yìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan, kẹ lọ máa wò ó, kẹ wá máa fa àwọn ọ̀rọ̀ ìkan yọ ńbẹ̀. Ẹ máa wo date tá a ṣe àwọn ètò yẹn, kẹ wá máa wo àwọn date táwọn event kan ṣẹlẹ̀, kẹ wá máa bira yín. Lára ọ̀rọ̀ tá a sọ ń gbà yẹn, tẹ bá wẹnu lẹ̀, tẹ wẹnu ọkọ́ lénìí, ọ̀pọ̀lọpọ̀ nú ẹ̀ ló padà ti ṣẹ. Tẹ bá wa dúró èrò tá a jọ kóra wa jọ ń gbà yẹn, tá a jọ ń pariwo èso bẹ́ẹ̀ Yorùbá Nation, ẹ lọ wo iye èèyàn tó kú mẹ́sìn, ẹ rí i pé àwa fúnra ara wa gan, Elédùmarè ti fún wa níran rí, a ti fẹnu ara wa jíṣẹ́ fúnra wa, ṣùgbọ́n à listen, à listen. Kò dẹ̀ tí ì tán, ó sì kù sáàrin wa, ó wà ń bẹ̀. A lot of people ni wọ́n wà láàrin wa tọ́kọ̀, they are just hanging in there waiting pé nǹkan kan máa ṣẹlẹ̀, àwọn máa gbapò, àwọn máa jó lórí, and they have nothing to offer. Wọ́n á kàn máa da àárín yẹn rú náà ni, because it's either their way or no way, either their way or no way at all. Wọ́n dẹ̀ mọ bó ṣe bá ń manipulate nǹkan tó máa sáré lọ bá àwọn tó wà lókè, yíyí wọ́n á rojọ́, wọ́n á ba gbogbo ẹ̀ lójú jẹ́. Ẹ jẹ́ ká pàjọ tó nírònú. Ẹni tó ń wò kí ń wòran, ayé ń fi wá ṣe yẹ̀yẹ́. Wọ́n là mọ̀ yìí tó kàn, àmọ́ nǹkan tá à ń ṣe. Yeah, that's why it looks like a lot of people are quiet. They are no longer shouting Yoruba Nation, hey, hey, because a ti sọ di nǹkan ẹ̀fẹ̀, a ti sọ di nǹkan yẹ̀yẹ́ tó ti wá fẹ́ dàbí kó ti di nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ gan ò lè sọ jáde lẹ́nu pé ah, Yorùbá Nation, because a kàn dàbí pé àwọn èèyàn kàn wẹ̀ ni pé wèrè wo ló ń sọ̀rọ̀, kí ló ń sọ. That is why some people can come out pé Yorùbá Nation ti kú. Èmi àtẹ̀yìn mọ̀ pé Yorùbá Nation ò kú. Yorùbá Nation sì wà láàyè because it is a dream. Àwa kọ́ la kọ́kọ́ ní dream yẹn. Àwọn bàbá Awólọ́wọ̀ ni wọ́n ti ń gbé dream yẹn bọ̀. So ohun tó ń pè ní orílẹ̀-èdè Yorùbá, Yorùbá Nation, is a dream. It's not an individual's dream. It's the dream of so many people. Yes, some people are spearheading it. They are the leaders. A dẹ̀ gbà fún wọn. Téèyàn kankan ò dẹ̀ lè dú pé kò rí bẹ́ẹ̀. But let's not mix it up. Let's not mix it up. Gbogbo wa la jọ ní. So let some people stop acting as if èmi ni mo ní, àwa la ní, àwa la ní. Stop it. It belongs to all of us. It is our ancestors' dream. They pass it on to us. It lives and dwells in us. Inú spirit wa ló wà, kò ń ṣojú. Gbogbo ariwo tí mò ń pa, gbogbo nǹkan tí mò ń ṣe, kì í ṣòun. Inú ọkàn ló wà, inú ọkàn ló ń gbé. Now ask yourself, what are you nursing in your heart towards Yoruba land? Tó o bá ní parọ́ tán rẹ, I know some of us right now, bí mo ṣe ń sọ ètò bá ń gbọ́ mi, wọ́n gan máa rókì lọ́kàn ẹ̀pà nǹkan tèmi máa ń ṣe, mo máa ń retí kán gbà á kan fún mi nípò ni. If that is what you have in your heart, o ò sí lára àwọn tó ń ṣe pẹ̀lú passion tán really ń wà, because you are doing it because of what you want to gain. The only people tí wọ́n dúró tán are the people tó jẹ́ pé gbà tí mo béèrè question yẹn, nínú ọkàn wọn, àwọn gan bira wọn pé kí ni mo tiẹ̀ fẹ́ gbà nù kínní? Kò sí. Mo kàn fẹ́ kórílẹ̀-èdè Yorùbá dá dúró torí mo mọ̀ pé tá a bá dá dúró, ìgbà yẹn la máa rí ìlú wa tó, la máa rí nǹkan ṣe. Ìwọ tí ó bá jẹ́ pé èrò tó wá sọ́kàn ẹ̀ nìyẹn, answer ẹ̀ nìyẹn, irú yín lẹ̀ ń jàjà bílẹ̀ Yorùbá ṣe máa gbòmìnira. Kò ń ṣe ẹni tó ti ní plan, kò ń ṣe ẹni tó ti strategize pé bàbá ti rí gbà, ohun tẹ́mi fẹ́ jẹ́ ń bẹ̀ lélẹ́yìí.
It means they are doing it because of a reason. Tán bá dẹ̀ rí irú reason tí wọ́n fẹ́ torí ẹ̀ ṣe yẹn, tán bá rí níbòmíì, they will go for it. They will abandon that mission. The only people that will stay till the end are the ones that stand to gain nothing other than pé ilẹ̀ Yorùbá gbòmìnira, àmú àlá àti ìlérí àwọn baba ńlá baba wa ṣẹ, àmú àlá àti ìlérí Elédùmarè lórí ilẹ̀ Yorùbá àmúṣẹ. Those are the people that will stand, come rain, come shine, and they are not going to shift, and they will still say the truth even if everybody will hate them. Kò ń ṣe pé wọ́n máa bẹ̀rù, wọ́n máa gbọ̀n, wọ́n máa sá sábẹ́ ẹ̀ka kan. You want to speak truth to the power, right? You say you are speaking truth to power. You are facing them. But you cannot face people in your midst that are misbehaving. You are too afraid to talk to them. Ó mà ṣe o. Ó ṣe. Mi ò rí nǹkan míì tí mo lè fi qualify or quantify other than pé ó mà ṣe o. It's a pity. Èmi o, ìwọ tẹ́lẹ̀dùmarè bá fi sí lọ́kàn, tó o bá mọ̀ pé ọ̀rọ̀ bàbá yìí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, and then we want to show the Aworis pé nobody is treating them like an outcast. This is their son. And we understand this is somebody's father, this is somebody's husband. We need to let them know. We need to show them that we care. We need to show them that we see them as part of us. No eye service. Genuine empathy and sympathy needs to be shown. Bá a ṣe ṣe fáwọn tìṣáájú, ẹ jẹ́ á ṣe tẹ́ni náà fún. Ẹ jẹ́ á ṣe tẹ́ni náà fún. Kì í ṣe tìjà, a dẹ̀ báyàn kankan jà. But we are showing pé, ah, this is one of us. À ń pariwo Yorùbá nation. Mi ò fẹ́ mọ bí bàbá yẹn ṣe wù kó bad tó láàrin àwọn èèyàn tó wà lọ́yọ̀ọ́ Túnjí. Even if they hear pé, ah, wọ́n mà láwọn àwọn ọmọ Yorùbá, wọ́n mà ṣe bẹ́ẹ̀, ẹ wo bí wọ́n ṣe ṣe pẹ̀lú ọ̀rọ̀ bàbá ẹ̀ tó ṣẹlẹ̀. Ìyẹn gan tún máa jẹ́ kóríyá fáwọn gangan, inú wọn máa dùn. But this thing just happened. Then the next thing we are saying, wọ́n fẹ́ fi distract wa. So ṣé bàbá yẹn ló plan pé kán gbẹ̀mí òun kán fi distract wa ni, àbí what are we saying? Torí kò, I don't understand, kò yé mi. Ṣé wọ́n lè plan irú ẹ̀? Èló náà máa fún ẹ tó máa fi fẹ̀mí ara ẹ lẹ̀ láti fi distract àwọn èèyàn? Èló náà máa fún ẹ? Kò yé mi. Ẹjọ́ ò kì í ṣẹjọ́ ẹni ká má mọ̀ dá. Nínú gbogbo ọ̀rọ̀ tá a ti gbọ́, nínú gbogbo ohun tá a ti rí, àtọ̀tún àtòsì, tó bá kó gbogbo ẹ̀ papọ̀, tó bá analyse ẹ̀, you will see and you will find out that there is nowhere in all these things that shows wípé wọ́n fẹ́ fi kú bàbá yẹn distract wa. So why will you come out and be saying that? Some of us are propagandists and we are good at that. A mọ̀ ọ́n ṣe dáadáa, a mọ̀ ọ́n ṣe dáadáa, a mọ gbogbo ète yẹn hun. A máa wá pàṣẹ àwọn propaganda yẹn nígbà tá a bá ṣe tán. We need to be very careful kí ìbínú Elédùmarè kó má bẹ̀rẹ̀ sí sọ̀kalẹ̀ sóníkálùkù lórí. Ẹ̀mí èèyàn la pè é náà. Ó jẹ́ má torí pé ó fẹ́ gbèjà oníjà kó wá gba ègún ayérayé sórí ẹ̀. Just say your own truth bó bá ṣe rí, but don't stop other people from speaking their own truth. Let other people speak. Don't try to gag them. Blackmailing ni wọ́n ń pè nǹkan tẹ́ ń ṣe yẹn. Ẹ wọ́n fẹ́ fi distract wa kúrò lórí nǹkan tá a fẹ́ ṣe. Come on, stop it. Blackmailing nìyẹn. You are trying to gag them so they won't be able to speak. You want to turn the Yoruba people against them. Wípé, ah, ẹ wọ àwọn tí ò fẹ́ jẹ́ ká ṣe àṣeyọrí lórí ohun tá a fẹ́ ṣe. That's a bloody lie. Wọ́n disturb nǹkan tá a fẹ́ ṣe. Wọ́n disturb ẹ̀. Ohun tí wọ́n fẹ́ sọ àti ohun tó ń ṣe kò disturb nǹkan tá a fẹ́ ṣe in any way. Kò disturb ẹ̀. When we are ready, yes, we do what we want to do. But at the same time, we need to prove to our people pé if something happened to one of us, we all bear it together. Kò ń ṣòní, kò ń sáànà mi ìṣẹ̀ṣẹ̀ máa sọ. Kò di dandan kéèyàn wá kó níyẹn mo darapọ̀ mọ́ Yorùbá nation, I don't say Yorùbá nation. No, as long as tí mi bá ti bá ẹ nídìí pé o lọ ń ṣe nǹkan tó tako nǹkan tá à ń ṣe, tí mi bá ẹ nídìí pé o lọ ń rìnrìn àbòsí àbí ìrìn ọ̀tẹ̀, I don't have any issue with you. In fact, mo like ẹ, mo fẹ́ràn ẹ ju ẹni tó máa wá darapọ̀ ẹ èso bí Yorùbá nation tó di pé tó bá di lọ́la, òun ló máa kọ́kọ́ dà wá, tó jẹ́ pé ó wà lára àwọn tó máa gbé ọ̀rọ̀ wa tó máa gbé lọ sọ́dọ̀ olóṣèlú. Mo sì like ẹni tí ò darapọ̀ mọ́ Yorùbá nation, tó stay neutral, tó ń wò from far off, tó ń observe, because ó ń observe ni.
Ohun tá à ń ṣe ò tí appeal sí, kò tí ready. Nígbà tó bá appeal sí, tó bá ready, ó máa join wa. Á dẹ̀ ní genuineness of purpose nígbà tó bá join wa. Kò ń ṣe àwọn tí wọ́n ti ní wọ́n ń pariwo Yorùbá Nation bẹ̀ yẹn, jẹ́ tètè lọ darapọ̀ mọ́ wọn torí tí nǹkan kan bá máa yọ ń bẹ̀. Tó bá gbọ́ tí bá sọ pé bunch of fools, those are the ones I'm calling bunch of fools. Kì í ṣe ẹ̀yin tẹ́ dúró tán, tẹ́ ń fi tọkàntọkàn taratara tẹ́ fi ń rìnrìn àjò yìí. Ọ̀rọ̀ tèmi o, mo ṣe máa ń sọ ṣáájú pé tó bá gbọ́rọ̀ mi, tó bá níwọ ni mò ń bá wí, I will not apologize to you. Ìwọ ni mò ń bá wí. A jẹ́ pé ẹ̀rí ọkàn ẹ sọ fún ẹ pé ohun tí mò ń sọ yẹn, ó wà nú àwọn tó ń ṣe. Tó bá gbọ́rọ̀ mi, tó ní à kò ń ṣe èmi ló ń bá wí, bóyá àwọn kan wọ́n ń wúrú wa yẹn lójú sọ, then ó mean pé conscience ẹ ń sọ fún ẹ pé you've not been involved in this, you are not part of this. But if you are part of it right now, inú ẹ̀ máa máa boil, á dà pé kó orí mi, kó sọ orí mi kalẹ̀. Gbẹ̀dìyẹ núgò lèmi, ó ti dàwò mọ́jú fẹ́dìyẹ yín. I mean, ó ti àgbàdo núgò òun lèmi, ó ti dàwò mọ́jú fẹ́dìyẹ yín, torí kò sí nǹkan tẹ́ fẹ́ fi ṣe. Níwọ̀nba àgbà tó bá ti jẹ́ pé òótọ́ ọ̀rọ̀ mò ń sọ, kò sí ẹni tó sì rán mi, wọn rán mi sí ìyàn, mi ì rán èèyàn sí ìyàn. Elédùmarè nìkan ló ń darí ìrìn àjò mi lórí ohun tí mò ń sọ. Èèyàn kankan ò fọ̀rọ̀ sí mi lẹ́nu. Ẹ tó bá sì lóun lòun rán mi, àbóun fún mi lówó kí n wá sọ ohun tí mo sọ yìí, bó o bá jáde kó wá tó àṣírí mi, gbogbo ohun tó ń dùn ọ́nú yóò parẹ́ mọ́ lójú. Tó kéèyàn kankan má jáde lọ́la kó wá ní wọ́n rán ni, kò sẹ́ni tó rán mi. Ìwọ tó bá níwọ ló rán mi, bó o bá jáde kó wá sọ fún gbogbo ayé pé wọ́n ló rán mi, gbogbo nǹkan tó ń dùn mọ́ ọ́nú yóò parẹ́ mọ́ lójú. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi gbogbo, ẹ má bínú, àti pẹ́ lórí ètò láṣàlẹ̀ mi nílé sí ojú òpó lẹ̀, àti pé mi tiẹ̀ ní sílẹ̀, nítorí pé mi ì fẹ́ kí tone ohun tí mo wá ṣe àbí conversation àṣálẹ̀, mi ì fẹ́ kó gba ọ̀nà bòmíì lọ débi tí wọ́n máa máa mú àtàmọ́ àtàmọ́. Èmi ni mo sọ̀rọ̀, gbogbo ohun tí mo sọ ló sì wà ń bí. Ẹni tó bá dẹ̀ gbọ́ ohun tí mo sọ tó ló bí òun nínú tọ̀, èmi ni mo sọ, ohun tí mo rí ni mo sọ. Mo sì nígbàgbọ́ pé ohun tó lẹ́tọ̀ọ́ lohun tí mo sọ. Kò di dandan kí gbogbo èèyàn fojú tèmi fi rí àti bí mo ṣe sọ kán fi wò ó. Mò ń rọ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ àgbàlagbà, tẹ́ jẹ́ bí bàbá bí ìyá fún wa, tẹ́ sì kú ń bẹ̀, ẹ farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ mi, kẹ́ ẹ ṣe àtúnṣe tó bá tọ́ àti èyí tó bá yẹ. Mi ò sọ pé ká lọ kẹ́nì kankan lọ gbé owó fún ìdílé bàbá yẹn, bọ̀ ìka tó bá tọ́ símú la fi ń remú. Ká ní pé àdá sí ọ̀rọ̀ bàbá yẹn rárá rárá, kò bá tiẹ̀ sì dùn mọ́ mi, mi bá má sọ̀rọ̀. Bọ̀pá tiẹ̀ ti lọ gbẹ́nu sí, àwọn èèyàn kan ti lọ ń sọ̀rọ̀ pé wọ́n fẹ́ fi distract wa. Ah, no, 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 then definitely ẹ gbọ́dọ̀ jáde kẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ gbọ́dọ̀ jáde kẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, torí etí àwa kan ti ń gbọ́ nǹkan kan láwọn ẹ̀ka ibì kan pé sẹ́yìn tẹ́lẹ̀ fẹ́ gba Yorùbá Nation fún wa ní, tẹ́ ti ń yọ àwọn ìran kan sẹ́yìn pé bíi pé wọ́n ń ṣara yín. Ẹ́ sẹ́yìn tẹ́lẹ̀ fẹ́ gba Yorùbá Nation ni, lẹ́ ń fọwọ́ ra àwọn kan lórí, lẹ́ ń na àwọn kan tí ò ṣẹ̀. Ìdí nìyẹn tẹ́mi máa fi rọ̀ wá. Mi ò lè pàṣẹ fẹ́nì kankan o, mi ò táṣẹ pa o, mi ò lè jámọ́ nǹkan kan níwájú anybody. But truth be told, ohun tó yẹni ló yẹni, okùn ọrùn ò yẹ adìyẹ. Tó bá yẹ adìyẹ, ẹni tó fà á dání gangan kò yẹ.
Àmọ́ ẹ̀ ní rí wàhálà, ẹ̀ ní bá wọn náwó ìbànújẹ́, ẹ̀ ní ṣàṣedànù. Gbogbo ohun tí ẹ bá ní agbára mi ní ẹ fún mi lówó, àbí àtijọ́ tó ti pariwo rally, ẹ gbọ́ kí ní ó yẹ wá dáwó, ó ti personal group mi gan. Kódà mi tí ẹ ṣe ẹ lẹ́ńbẹ̀, ẹ kú palẹ̀mọ́ rally, because mo wẹ̀ mo yó kọ̀ọ̀kan. Èèyàn kan ò ní sọ wípé Lady K ó gba owó lọ́wọ́ yín, ó nà jẹ láyé. Ìwọ tó bá ní mo fi rally gbowó lọ́wọ́ ẹ, come outside. Àbí mo parọ́ kan gba owó lọ́wọ́ ẹ nínú struggle yìí, bọ́ síta. Tó bá bò mí láṣìírí, Ọlọ́run ò ní bò ẹ́ láṣìírí. Bọ́ síta kó wá sọ. Mo wẹ̀ mo yó kọ̀ọ̀kan. Ṣùgbọ́n mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wo fídíò yìí, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ohun tí ẹ bá ní lágbára láti lè fi support rally, pure owó pure water bag kan lẹ́ní ni, owó ẹ̀pà pálí kan lẹ́ní ni, owó table water ni, owó díìsì ni, ẹ lọ dá síbi tó ń dá sí, ẹ lọ dá sí ibi tí wọ́n ń dá sí, ẹ lọ support. Mo mọ̀ pé kò easy, mo mọ̀ bẹ́ ṣe feel, mo mọ̀ nǹkan tẹ́ ti là kọjá, mo mọ owó tẹ́ ti ná, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, Ẹ̀yin Yorùbá lè sọ wípé tí iná ò bá tán ní aṣọ, ẹ̀jẹ̀ ò lè tán lè kọ́ná. Tí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò lè tán lè kọ́ná. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká dìde sọ̀rọ̀ tó wà lẹ̀. Ẹ má jẹ́ kó sú yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín. Ẹ ní bá wọn ṣàṣedànù. A kì í kí aláṣetì kú iṣẹ́. Ẹ gbádùn mi, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tó tó ṣe bí òwe. Ẹ má bínú pé mo pòwe níwájú yín, ẹ foríjì mí, ọmọdé ni mí. A kì í kí aláṣetì kú iṣẹ́. Gbogbo wa ò ní ṣàṣetì, àṣeyanjú la máa ṣe, àṣejèrè la máa ṣe. Ẹ jẹ́ ká jọ gbé, ojú òní tiwa. Yorùbá Nation, no going back. Ṣẹ́rí gbogbo àwọn set aṣọ tí mo fi wọ̀nyí lẹ́ẹ̀kan, they are all three quarter gown tẹ́ lè fi rock summer. Ẹ lè fi rock summer lọ sí party, ẹ lè fi rock summer lọ síbi iṣẹ́, ẹ lè fi rock summer lọ sí ọ́fíìsì, ẹ lè fi rock summer lọ sí get together party. Kò síbi tẹ́ lè fi rock lọ. They are all beautiful, they are all beautiful. Ẹ jọ̀ọ́, patronize Lady K. Ẹ̀yin tẹ́ bá wá kí n lo three quarter, tó bá jẹ́ long lẹ máa lo àwọn kaftan, àwọn búbù tó mú. Yes, I have all of them here. Okun bíbá, mo ní àǹkárá, mo ní brocade, ìyẹn ló tún wá ń rè nísìn, àdìrẹ ní, but brocade ló ń pè wọ́n. Ẹ má bínú bí bá ṣe pronounce ẹ̀. Gbogbo ẹ̀ ni mo ní bíbá. Mo láwọn àdìrẹ tó fine, mo ní skirt and blouse, mo ní gown, mo ní ṣòkòtò àtẹ̀wù, mo dẹ̀ láwọn aṣọ òkè ready to wear tó fine, ready to wear, aṣọ òkè tó fine dáadáa. Bákan náà, mo ní damask ready to wear. Gbogbo aṣọ mi, they are all ready to wear. Ẹ wo aṣọ kún ibi báyìí, báwo lẹ ṣe fẹ́ wọn sí? Gbogbo ọwọ́ ẹ̀yìn báyìí aṣọ ni. Tẹ bá rí blue tí mo mú jáde lẹ́ẹ̀kan, ẹ pé ẹ̀yìn báyìí mo ti lọ mú aṣọ kún bíbá. Ẹ patronize mi. Gbogbo ẹ̀yin daddy daddy, ẹ̀yin mummy mummy, ẹ patronize mi. I have beautiful beautiful aṣọ for beautiful fabrics for daddies too. Gbogbo ẹ̀yin daddy, mo láwọn aṣọ tó fine. Àsìkò summer báyìí, party máa ń pọ̀ gan lásìkò summer. Àwọn aṣọ tẹ́ lè lò lọ sí party ó wà. Ní agbára Ọlọ́run, àní ṣàṣetì, àní báwọn joyò iṣẹ́ lago ṣekú. Ọmọ tó bá ṣiṣẹ́ dédé, ó yẹ kó lásìkò gbádùn. Kò yí sì kéèyàn máa ṣiṣẹ́ nílùú òyìnbó kó má wàá gbádùn ayé ẹ̀. Ah, Ọlọ́run ò ní ṣe títí wa bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Kò dẹ̀ sí bá ṣe fẹ́ gbádùn ayé wa, ká jáde, ká lọ sí party, ká ṣe cruise, ká have fun, ká ṣe fàájì, ká ṣe gbogbo ẹ̀, ká rẹ́rìn-ín, kínú wa dùn, káyọ̀ wa kú, ká wọlé, ká sùn, ká relax. Kò jù bẹ́ẹ̀ lọ. Ká dẹ̀ jẹun tó da sára, ká wọṣọ tó da, ká lo àwọn nice nice something, ká lò sí àgọ́ ara wa. Kò jù bẹ́ẹ̀ lọ. So therefore, ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ̀ patronize mi. Tó bá jẹ́ lace lẹ fẹ́, ready to wear, ó wà. Mo ní white lace, mo ní àwọn ṣòkòtò àtẹ̀wù, mo ní lace tó mix pẹ̀lú ankara, mo dẹ̀ láwọn pure ankara, ankara two colour wà. Gbogbo ẹ̀ ni mo ní níbí báyìí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀yìn, ẹ patronize mi, ojú òní tìyìn. Yes, ìyẹn bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá nídìí anything spiritual items, anything spiritual items, gbogbo ẹ̀yin tẹ́ nídìí spiritual items, gbogbo ẹ̀yin tẹ́ nídìí spiritual items, ṣé ọṣẹ ẹ̀bẹ̀ lẹ́fẹ́ ni? Awọ ègúnwẹ̀ èpè, ó wà available. Awọ ègúnwẹ̀ èpè, adábí padà sórí oníbi, ọṣẹ àgbélépọ̀tá, ọṣẹ back to sender, ọṣẹ ìṣẹ́gun, protection soap, gbogbo ẹ̀ ó wà available. Ọṣẹ àṣeyọrí, àṣeyọrí, kéèyàn máa ṣàṣeyọrí nínú gbogbo nǹkan téèyàn bá ń ṣe. Àṣetì ò dá o. Lágbára Ọlọ́run, àní báwọn ṣàṣetì láyé wa o. Ọṣẹ àṣeyọrí ó wà available. Ọkùnrin lò, obìnrin lò, ọmọdé lò, àgbàlagbà lò, ara gbé láyé. Ní agbára Ọlọ́run, àṣàṣeyẹ, àṣàṣeyege. Kò sóhun tàdúrà ò lè ṣe o. Àdúrà ò ní ṣe títí wá tì. Ṣé àwọn ọṣẹ àánú la wá fẹ́ ni àbọ̀ṣe awẹ̀gúnwẹ̀ èpè? Òun rèé, ọṣẹ àánú, ọṣẹ awẹ̀gúnwẹ̀ èpè. Ẹ gbogbo àwọn ẹlòmíì wà ò ní ṣẹ̀wọ̀n, wá kọ̀ dẹ̀ máa bínú ẹ, wọ́n á máa bínú ṣe rere, wọ́n á máa bínú ògo ẹ, wọ́n á dẹ̀ máa robi ròyàn. Gbogbo ẹnikẹ́ni tó bá ti robi rò wá, ibi á máa jẹ́ titi wọn. Bíbélì ní wọ́n á dìde sí wa ní ọ̀nà kan, wọ́n á ṣubú níwájú wa ní ọ̀nà méje. Ọ̀rọ̀ Bíbélì ni, àyájọ́ tó ní agbára nìyẹn. Bẹ́ẹ̀ ni, wọ́n á dìde sí wa ní ọ̀nà kan, wọ́n á dẹ̀ ṣubú ní ọ̀nà méje. Ọ̀nà wo ló máa gbà ṣubú? Ò ní fira ẹ lẹ̀ ni ò wá kún fàdúrà ni. Wàá ṣe kí ni mo pè é? Wàá kún fàdúrà ni. Òun ni àwọn ọṣẹ tẹ́ lè lò. Ọṣẹ àánú wà, ọṣẹ ìbùkún, ọṣẹ aṣínà.
Ọṣẹ àwẹ̀gúnwẹ̀ èpè, ọṣẹ back to sender, ọṣẹ ìyọnu ayé. Ẹlòmíì wá kọ̀ déédéé máa bínú sí i. A mọ̀ pé kí ni mo ṣe fún lágbájá tó dẹ̀ ń bá mi jà? Kí ni mo ṣe fún wa? Kì í ṣe lágbájá náà, àwọn ogun kan ni, àwọn monitoring spirits, àwọn jẹ́kọ̀ ọmọ wáyé má ṣe rere, àwọn ló ń ṣiṣẹ́ yẹn. So gbogbo àwọn nǹkan tẹ́ lè lò fún ẹ̀yọ́nú is available. Bákan náà, ẹ̀yin tẹ́ bá nídìí lọ́fíńdà, ẹ̀yin tẹ́ bá nídìí àwọn perf, àwọn tó ti ṣiṣẹ́ sí náà ti wà available. Yes, àwọn tí wọn ò ṣiṣẹ́ sí náà dẹ̀ wà. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí Holy Michael, lọ́fíńdà ìṣẹ́gun ni, tí wọ́n ti ṣiṣẹ́ sí, tẹ́kọ̀ọ́ máa fi sómi ìwẹ̀ yín, ẹ pè mí, ó wà available. Ẹ̀yin tẹ́ bá nídìí back to sender tó ti ṣiṣẹ́ sí àbí tí wọ́n ti ṣiṣẹ́ sí, ẹ pè mí, ó wà available. Àdúrà gbogbo wa gbà. Ẹ̀yin tẹ́ bá wá nídìí lọ́fíńdà ọ̀nà ńlá, ọ̀nà gbogbo wa máa là. Irú ọ̀nà ńlá ń sìn yìí, ẹ kàn máa fi sọ́wọ́ tẹ́ bá ti ń jáde lọ síbi iṣẹ́ òòjọ́ yín lójoojúmọ́. Ẹ máa fi sọ́wọ́, ẹ máa ṣàdúrà sí, ẹ fi pa ojú, ẹ fi pa body yín. Jésù Olúwa mi, ọ̀nà gbogbo wa máa là. Èyí tó ti ṣiṣẹ́ sí, ó wà available. Èyí tí wọ́n ì ṣiṣẹ́ sí, ó wà available, èyí tẹ́ bá fẹ́. Bákan náà ni Miss Paris. Miss Paris ni èyí tẹ́ bá fẹ́, ó wà. Miss Paris, ó máa fi ya omi sí mímọ́ ni, especially drinking water, omi múmu. Gbogbo ẹ̀yin tẹ́ bá máa ń jẹjẹkújẹ lójú oorun, gbogbo ẹ̀yin tẹ́ ṣì rí pé, ah no, something is wrong, ẹ fi ya omi sí mímọ́, kẹ́ gbẹlura, kẹ́ mú. Òróró àánú òun nìyí. Òróró àánú, òróró àánú, gbogbo alamara àánú gbà. Ẹ bá mi ṣe ètò ẹjọ́ ẹ̀ ní dààmú. Gbogbo alamara àánú gbà lórúkọ Jésù Kristi ti Nazareth, àmín. Òróró ìṣẹ́gun náà wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So èyíkéyìí tẹ́ bá ti fẹ́, anything tó bá jẹ́ nǹkan bí àdójúkọ, tẹ́ wá need àwọn spiritual items tẹ́ lè lò sí, ẹ pè mí, ẹ ṣàlàyé fún mi, màá fún yín ní nǹkan tẹ́ máa lò sí. Mo dẹ̀ nígbàgbọ́ nínú Jésù wípé bí ẹ bá ṣe fẹ́ kó rí, bẹ́ẹ̀ náà ló ṣe máa rí fún yín. Àdúrà gbogbo wa máa gbà ní agbára Ọlọ́run. Wọ́n ní ẹ ṣáájò síra yín. Gbogbo ọ̀nà lèyàn lè gbà fi ṣáájò. Ẹ lè ṣáájò lọ́nà aládùúrà bíi ti Lady K báyìí, ẹ lè ṣe lọ́nà oníṣẹ̀ṣe bẹ́ẹ̀ nígbà tẹ̀ tí ba tèèyàn jẹ́, ẹ dẹ̀ lè ṣe lọ́nà mùsùlùmí. Mẹ́tẹ̀ẹ̀ta, kò síbi tí yóò lè gbà fi ṣe àjò, nítorí pé kíni? Ọlọ́run kan náà là ń pè. Bí a ṣe ń pè wọ́n ló ṣe yàtọ̀, àti ọ̀nà tí oníkálukú tó gbà wá sáyé òun ló yàtọ̀tọ̀ síra wa. Ṣùgbọ́n lọ́nà tó ọ̀dọ́ ti Lady K, Jésù òun ni Olúwa. Ẹni tí tẹ́ bá fẹ́ ní ìlànà ètò àdúrà, any spiritual items, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Àdúrà wa gbà. Ẹ àìmọye testimony láti pàṣẹ gbogbo àwọn spiritual items wa. Ẹ̀yin náà dẹ̀ máa ní testimony ayọ̀ tẹ́ bá ti bá wa dòwò pọ̀. Àmín. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn jewelries tẹ́ fẹ́ lò, ẹ̀yin tẹ́ bá need àwọn jewelries tẹ́ lè lò, ẹ pè mí. Àwọn jewelries, set of jewelries, ó wà lóríṣiríṣi. Gbogbo lówó òun ní Lady K o, Ìfẹ́ Olúwa Show. Tó bá sì jẹ́ African food náà ni ẹ fẹ́ ra, rice ọ̀fadà tó fine, tí ò lókúta, tí ò dẹ̀rùn, ẹ pè mí. Ẹ fẹ́ èlùbọ́ iṣu gidi, èlùbọ́ iṣu original tí wọn ò mix, ẹ pè mí. Ẹ fẹ́ èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ tó jẹ́ pure ọ̀gẹ̀dẹ̀, no mísímísí. Ẹ̀yin tẹ́ bá ní diabetes, tó yẹ kẹ́ máa jẹ jù nìyẹn ẹ. So ẹ̀yin tẹ́ nídìí rọ̀ èlùbọ́ yẹn, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ nídìí gàrí Ìjẹ̀bú, summer tí ń bọ̀, ẹ̀yin tẹ́ bá like gàrí Ìjẹ̀bú tó gbẹ dáadáa, tó fine, tó yọ̀ dáadáa lọ́wọ́, tó mú yes, ẹ pè mí, mo ní. Ẹ̀yin tẹ́ bá nídìí edé, ó wà. Àwọn edé wẹ́wẹ́ wọ̀nyẹn, ó wà. Ẹ̀yin tẹ́ bá nídìí pepper soup ingredient, ó wà. Atagúngún, ó wà. Any African food yàtọ̀ sí ẹ̀wà nìkan ni kò sí, but other ones, gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Ọlá ọlà poundo yam, ó wà. Ọlá ọlà, ọlá ọlà gangan mo ní, ó wà available. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gojú òní tíyìn. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell. Ẹ ṣeun gan, ire o.